Ìjọba pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o. Àti sáré àdópin aré, a máa ti jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má dìgbẹ́yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá ọ̀run wò. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá òkùnkùn ájímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé, ẹ dìde, ẹ dìde, dìde bí ológun. Ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀. Bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, gbọ̀n, gbọ̀n. Àsùgbàgbé oníkànnì o, bí ẹ bá sùn ẹ gbé. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Bí a bá kú tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà. Bí a bá ṣaláìní ká tó wá ní, a ó mọyì ìgbà bá ń fojoojúmọ́ jẹun ata. Ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà, bàbá mi òkè gàgàgà tí í ṣe légbè lẹ́yìn aṣòótọ́.
Odùduwà ó gbè yín.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́ ò, ẹ̀yin Èkìtì, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yin Ọ̀ṣun, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lìṣàbí.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè o. Ẹ̀yin ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Àwọn ẹni tẹ́ ẹ bá tò nìyẹn o, ọmọ Yorùbá, àwọn tẹ́ ẹ bá tò nìyẹn o. Àbí ẹ ti rí wọn, ẹ rí wọn bí? Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ̀yin èèyàn wa pátápátá níbikíbi tí ẹ ti ń gbọ́ wa nílé lóko, ẹ lẹ́yìn odi. Ẹ bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ kí a parapọ̀ lásìkò yìí ká ṣe kínní, ká gba ara wa kalẹ̀ o, torí kò sí ẹni tó máa gbà wá bí a bá gbára wa. Ẹ ooo, kí ló ń ṣẹlẹ̀? Mò ń gbọ́ ara mi padà lọ́dọ̀ wa ń bí ni o.
Okay. Ẹ bá wa share ètò yìí lálẹ́ tòní, ẹ̀yin èèyàn wa, níbikíbi tí ẹ ti ń gbọ́ wa lórígun mẹ́rin àgbáyé. Ẹ mo lérò pé ó ti wà òkè báyìí, mi ò gbọ́ mi padà ń bí. Ẹ bá wa share ètò yìí, ẹ̀yin èèyàn wa. Àwọn tẹ́ ń bá tò nìyẹn, àwọn tẹ́ ń bá tò nìyẹn o. Ẹ ní orílẹ̀-èdè Nàìjíríà ó ní ẹ ti rí tí a tẹ̀ sí orí agbágbé tán yẹn. Ẹ jẹ́ kí a fẹsẹ̀ rájò díẹ̀ náà, torí ó tọ́jọ́ 3 tí a ti fi ẹsẹ̀ rájò gbẹ̀yìn ní orí ètò yìí. Nígbà tí a bá ti wà ní orí ètò, ẹ jẹ́ kí a dára wa lárayá. Òní ọjọ́ 10 oṣù kejì 2021 lẹ́yìn ikú Olúwa wa, 2021. Kí ni àwa ń fẹ́? Kí ni ohun tí àwa lérò? Kí ni ohun tí a fẹ́ ṣe? Ohun tí a fẹ́ ṣe àti ohun tí à ń fẹ́, ohun tí a ní lọ́kàn, èròǹgbà ọkàn wa àti àfojúsùn wa ní òmìnira ilẹ̀ Odùduwà. Ẹ̀yin èèyàn, nítorí náà òmìnira làwa ń fẹ́ o. Ẹ jẹ́ ká gbádùn orin bàbá wa yìí ná, ká tó kàn sí agbami ètò lónìí.
PT Creator.
Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí. Yorùbá, ẹ ronú jinlẹ̀ o, ẹ jẹ́ á jọ fìmọ̀ ṣọ̀kan. Dúró lórí Odùduwà nation o, òmìnira làwa ń fẹ́. Gbé kémi gbé kájọ gbé la ó fi délẹ̀ ìlérí. Gbé kémi gbé kájọ gbé la ó fi délẹ̀ ìlérí. Nẹ́kò olórin ẹ̀sìn orí àǹdè mọ̀túndé omi balẹ̀ á nípa o, mi ò kí n kọrin lásán. Orin ọ̀tẹ̀ yìí nítumọ̀, òmìnira ló dálé lórí. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ní tèyí, mi ò gbọ́rọ̀ ẹ̀sìn wa rárá. Àìlásọ lọ́rùn pàkà sówó làpérò fáwọn kan. Wọ́n fẹ́ máa tẹ̀ wá mẹ́rẹ̀ o, Yorùbá ẹ̀jẹ̀ àgbọn. Odùduwà nation ló bá wa Yorùbá pátá. Yorùbá ti lé 70 million, wà lè dá dúró. Kíkálukú sọ̀rọ̀ látọ̀tọ̀ ká
Kí kálukú ṣòwò lọ́tọ̀ọ̀tọ̀
pẹ́ má sọ wá dẹrú.
Ká lè mọrú èrè tí kálukú wá jẹ.
Forever. Solid.
Ẹ bá wa ṣe ètò yìí lálẹ́ tòní, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá níbikíbi tẹ́ ẹ wà lórígun mẹ́rin.
Always fight for our rights. Yorùbá ní mí tọkàntọkàn.
Lọ́dọ̀ tiwa ń bí afẹ́rẹ́ bọ́ sí ọjọ́ 11.
Yorùbá ní tọkàn ó. Ọmọ Odùduwà ni mí.
Ẹ jẹ́ ká bá wa ṣíà ètò yìí lálẹ́ tòní.
Fìmọ̀ ṣọ̀kan. Dúró lórí Odùduwà nation. Òmìnira. Ìlérí. Gbé kíni gbé kájọ gbé la ó fi délẹ̀ yìí.
Àgbájọwọ́ la fi ń sọ̀yà, àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí.
Ọ̀pọ̀ ìyapa ẹnu. Àwọn kan ní ká lọ, àwọn kan ní ká má ì lọ. Àwọn tó ní ká lọ, kí ni wọ́n rò, kí ni wọ́n rí? Wọ́n lóhun ló pè wá tí a ò fi ní jẹ wá mọ́. Àwọn tó ní ká má lọ, èrò tiwọn ni pé tọ́ba kún àtàbà lọ, ò ṣe ta ni ó so lórí láàrin àwọn Yorùbá, ṣé yẹn ò tún ní dogun? Èrò tèmi nẹ́kọ̀ọ́ orí àdé akọrin. Tọ́ba pín wa tá bá lọ, tá bá lè fìmọ̀ ṣọ̀kan, òun ló máa pín wá jù. Tá ò bá fìmọ̀ ṣọ̀kan, ó máa fìyà jẹ wá gan o, ó máa fìyà jẹ wá gan tá ò bá dẹ̀.
Ti dé sórí ètò lálẹ́ tòní, ẹ̀yin olólùfẹ́ wa níbikíbi tẹ́ ẹ ti ń gbọ́ wa lórígun mẹ́rin àgbáńláyé.
Ìjà lórí. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí. Yorùbá ní mí tọkàn.
Bá wa ṣíà ètò tòní lálẹ́ tòní, àtúntìdé lálẹ́ tòní náà nìyẹn o.
Yorùbá, ẹ ronú jinlẹ̀ o. Ẹ jẹ́ á jọ fìmọ̀ ṣọ̀kan. Dúró lórí Odùduwà nation o. Òmìnira làwa ń fẹ́. Gbé kémi gbé kájọ gbé la ó fi délẹ̀ ìlérí. Gbé kémi gbé kájọ gbé la ó fi délẹ̀ ìlérí. Àwọn tó jà fáwa Yorùbá, ẹ kú iṣẹ́. Ẹ̀yin má ṣe ṣe lásán òun, kájọ délẹ̀ ìlérí. Gbogbo ọba nílẹ̀ Yorùbá, ẹ fìmọ̀ ṣọ̀kan, ẹ kú iṣẹ́. Ẹ̀yin má ṣe ṣe lásán òun.
A ò ní í ṣe lásán pẹ̀lú àṣẹ Ọlọ́run Ọba lábẹ́ bó tilẹ̀ wù kórí. Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa ṣíà ètò.
Kan ọmọ Odùduwà ni mí. Yorùbá ní mí tọkàntọkàn ó. Ọmọ Odùduwà ni mí. Yorùbá, ẹ ronú jinlẹ̀ o. Ẹ jẹ́ á jọ fìmọ̀ ṣọ̀kan. Dúró lórí Odùduwà nation o. Òmìnira làwa ń Èyí mi ò gbọ́rọ̀ ẹ̀sìn wa rárá. Àìlásọ lọ́rùn pàkà sówó lápérò fáwọn kan. Wọ́n fẹ́ máa tẹ̀ wá mẹ́rẹ̀ o, Yorùbá ẹ̀jẹ̀ àgbọn. Odùduwà nation ló bá wa Yorùbá pátá.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa tẹ love, kẹ́ ẹ tẹ like lórí ètò yìí lálẹ́ tòní.
Kíkálukú sọ̀rọ̀ látọ̀tọ̀ ká mẹ́rẹ̀.
Torí wọ́n tún ti ń gbìyànjú, wọ́n ti ń gbìyànjú láti flag ètò yìí lónìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Solidarity forever. Solidarity forever. Solidarity forever. We shall always fight for our
Òmìnira ni gbogbo wa ń fẹ́ tí gbogbo wa fi wá sórí ètò lálálẹ́ lójoojúmọ́ ayé báyìí.
Yorùbá ní mí tọkàntọkàn o. Ọmọ Odùduwà ni mí. Yorùbá, ẹ ronú jinlẹ̀ o. Ẹ jẹ́ á jọ fìmọ̀ ṣọ̀kan. Dúró lórí Odùduwà nation o. Òmìnira làwa ń fẹ́. Gbé kémi gbé kájọ gbé láó fi délẹ̀ ìlérí. Gbé kémi gbé kájọ gbé láó fi délẹ̀.
Ẹ máa tẹ love, ẹ máa tẹ like, kẹ́ ẹ máa bá wa share ètò yìí lálẹ́ tòní.
Ọ̀pọ̀ ìyapa ẹnu. Àwọn kan ní ká lọ, àwọn kan ní ká má ì lọ. Àwọn tó ní ká lọ, kí ni wọ́n rò, kí ni wọ́n rí? Wọ́n lóhun ló pè wá tí a ò fi ní jẹ wá mọ́. Àwọn tó ní ká má lọ, èrò tiwọn ni pé tọ́ba kún àtàbà lọ, ò ṣe ta ni ó so lórí láàrin àwọn Yorùbá, ṣé yẹn ò tún ní dogun? Èrò tèmi nẹ́kọ̀ọ́ orí adé akọrin. Tọ́ba pín wa tá bá lọ, tá bá lè fìmọ̀ ṣọ̀kan, òun ló máa pín wá jù. Tá ò bá fìmọ̀ ṣọ̀kan, ó máa fìyà jẹ wá gan o. Ó máa fìyà jẹ wá gan. Tá ò bá dẹ̀ tún wá lọ, tá ò tún fìmọ̀ ṣọ̀kan, bàbá ń bá.
Ìgbà ká fọwọ́ tilé ìgbà láàmú báyìí ló fọwọ́ ti ẹ̀gbẹ́ ògiri. Bẹ́ẹ̀ ni ẹ̀jẹ̀ á pamọ̀pọ̀ ká sọ̀mọ́.
Odùduwà ni mí. Yorùbá, ẹ ronú jinlẹ̀ o. Ẹ jẹ́ á jọ fìmọ̀ ṣọ̀kan. Dúró lórí Odùduwà nation o. Òmìnira làwa ń fẹ́. Gbé kémi gbé kájọ gbé la ó fi délẹ̀ ìlérí. Gbé kémi gbé kájọ gbé la ó fi délẹ̀ ìlérí. Nẹ́kò olórin ẹ̀sìn orí àǹdè mọ̀túndé. Omi balẹ̀ á nípa o, mi ò kí n kọrin lásán. Orin ọ̀tẹ̀ yìí nítumọ̀, òmìnira ló dálé lórí. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ní tèyí, mi ò gbọ́rọ̀ ẹ̀sìn wa rárá. Àìlásọ lọ́rùn pàkà sówó lápérò fáwọn kan. Wọ́n fẹ́ máa tẹ̀ wá mẹ́rẹ̀ o, Yorùbá ẹ̀jẹ̀ àgbọn. Odùduwà nation ló bá wa Yorùbá pátá. Yorùbá ti lé 70 million, wà lè dá dúró. Kíkálukú sọ̀rọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ká mèrè ta ó jẹ. Àìṣerú ẹ má sọ wá dẹrú, ṣe ti gbọ́. Solidarity forever.
Wọ́n ń gbìyànjú láti flash ètò yìí láì tí ì bẹ̀rẹ̀ ètò rárá rárá.
Solidarity forever. We shall always fight for our rights.
Ẹ orin kan tá a mọ kọ́ ńgbà tá a wà ní kékeré ńgbà yẹn, rántí?
Odùduwà ni mí. Yorùbá.
Àánú ṣe mí, mo sọ́rí púpọ̀ ṣe.
Odùduwà ni mí.
Àánú ṣe mí, mo sọ́rí púpọ̀ ṣe.
Fìmọ̀ ṣọ̀kan.
Bí wọ́n torí ìwà dógùn ṣoògùn ẹ̀tẹ̀ á dà lé wọn lórí.
Làwa ń fẹ́. Gbé kíni gbé kájọ gbé láó fi délẹ̀ ìlérí. Gbé kíni gbé kájọ gbé láó fi délẹ̀ ìlérí. Lórí Yorùbá nation, ọ̀pọ̀ ìyapa ẹnu. Àwọn kan ní ká lọ, àwọn kan ní ká má ì lọ. Àwọn tó ní ká lọ, kí ni wọ́n rò, kí ni wọ́n rí? Wọ́n lóhun ló pè wá tí a ò fi ní jẹ wá mọ́. Àwọn tó ní ká má lọ, èrò tiwọn ni pé tọ́ bá kún.
Kàkà kí kìnìún ṣakápò ẹkùn, kálukú ayé àmàjọ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Ìdògùn èrò tèmi nẹ́kọ̀ọ́ orí adé akọrin.
Kàkà kí Yorùbá ó ṣẹrú Fúlàní,
Bá lè fìmọ̀ ṣọ̀kan, òun ló.
Ọlọ́mú ayé àmàdọ́mù yẹ ẹ̀gbẹ́ náà ní, nítorí pé kí ni bàbá ẹgbẹ́ mo yẹ ọmọ tó bí, bẹ́ẹ̀ náà ní lélẹ́dùà ó mọyẹ ọmọ tí jẹ́ ti tiẹ̀. Ẹ̀ àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá náà mọyẹ ọmọ tó jọmọ Yorùbá.
Ọmọ Odùduwà ni mí. Yorùbá, ẹ ronú jinlẹ̀ o. Ẹ jẹ́ á jọ fìmọ̀ ṣọ̀kan. Dúró lórí.
Nípasẹ̀ ṣíṣe Ẹ̀yin tẹ́ ẹ ti subscribe sórí YouTube channel wa lánàá sí èní, àdúpẹ́ lọ́wọ́
Ìnira làwa. Lè rí.
Ṣùgbọ́n àwọn tí wọ́n sì subscribe lórí YouTube wa báyìí, 700 plus.
Nẹ́kọ̀ọ́
Ẹ mú iye àwọn tí wọ́n wo fídíò wa lánàá ni nígbà tá a parí ètò lónìí
Kọrin lásán, orin ọ̀tẹ̀ yìí.
Ní live gangan gangan gangan.
Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ni.
Nígbà tá a parí ètò báyìí tí mo check àwọn tó ń wo program wa lánàá, wọ́n jẹ́ 21,000.
Pàkà sówó Má tẹ wá mẹ́rẹ̀ o, Yorùbá ẹ jẹ́ á.
Àwa ní pé nínú 121,000 plus tí wọ́n wo program wa ní live lánàá,
Bá ti lé 70 million wà lè dá
àwa ní pé 10,000 ló lọ subscribe sórí YouTube wa.
jẹ́. Àìṣerú, ẹ má sọ wá dẹrú.
10,000 péré nínú 21,000.
Forever. Solidarity.
Ẹ a máa gbìyànjú, a máa múra díẹ̀díẹ̀ láti lọ sórí YouTube láti máa bẹ̀rẹ̀ tí wọ́n bẹ̀.
We shall always fight.
Rí lórí Facebook tá a wà yìí, wọ́n bá wa fínra lẹ́nu ọjọ́ 3 yìí gan ọkọ̀ bẹ́ẹ̀.
Odùduwà ni mí. Yorùbá ní mí tọkàntọkàn.
Yorùbá ni mí tọkàntọkàn, kò sí bó ṣe lè wò kí wọ́n gbógun tó, láṣẹ tí Ọlọ́run Ọba ẹ̀, wọ́n ní yóò balẹ̀, yóò balẹ̀ báyìí náà ní labalábá fi ń wọ́n.
Ọmọ Odùduwà ni mí. Yorùbá ní mí tọkàntọkàn o. Ọmọ Odùduwà ni mí. Yorùbá, ẹ ronú jinlẹ̀ o. Ẹ jẹ́ á jọ.
Aago 12 kù ìṣẹ́jú 10 lọ́dọ̀ tiwa ń bí lórí
Òmìnira làwa ń fẹ́.
Gbogbo ọmọ Yorùbá pátápátá níbikíbi tẹ́ ẹ wà lórígun mẹ́rin.
Lè rí. Gbé kíní gbé kájọ gbé la ó fi délẹ̀ ìlérí. Lẹ́kọ̀ọ́ olórin ẹ̀sìn orí àǹdè mọ̀túndé. Omi balẹ̀ á nípa o, mi ò kì í kọrin lásán. Orin ọ̀tẹ̀ yìí nítumọ̀, òmìnira ló dálé lórí. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ní tèyí, mi ò bọ́rọ̀ ẹ̀sìn wá rárá. Àìlásọ lọ́rùn pàkà sówó làpérò fáwọn kan. Wọ́n fẹ́ máa tẹ̀ wá mẹ́rẹ̀ o, Yorùbá, ẹ̀jẹ̀ àgbọn. Odùduwà Nation ló bá wa Yorùbá pátá. Yorùbá ti lé 70 million, wà lè dá dúró. Kíkálukú sọ̀rọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ká mèrè tá ó jẹ. Àìṣerú, ẹ má sọ wá dẹrú.
Yorùbá bọ̀, wọ́n ní oko kì í jẹ́ ti bàbá àtọmọ kó má láàlà, bí bẹ́ẹ̀ kọ́ lẹ ṣe sọ yìí.
Forever. Solidarity forever.
Tẹ́nítẹ́ní tàkísà ń tààtàn báyìí bẹ́ẹ̀ lọ. Wọ́n ní àpáàdì tó bá dojú bògiri báyìí tó gbé ní í ṣe.
Yorùbá ní.
Yorùbá ló nílẹ̀ Yorùbá.
Odùduwà ni mí.
Ìgbò ló nílẹ̀ Biafra.
Ronú jinlẹ̀ o. Ẹ jẹ́ á jọ.
Àwọn Haúsá ló nílẹ̀ Arẹwà.
Lórí Odùduwà Nation. Òmìnira làwa.
Ẹ jẹ́ káwa ó dá dúró, káwa
Gbé kíni gbé kájọ gbé láwọn fi délẹ̀ ìlérí. Gbé kíni gbé kájọ gbé
Gbogbo ọmọ ojú ilẹ̀ Yorùbá pátá, ẹ jẹ́ ká wá dìde lásìkò tá a wà yóò, mi ò lè kó kì í joyè.
Ìyapa ẹnu. Àwọn kan ní ká lọ, àwọn kan ní ká má ì lọ.
Ẹ máa bá wa share ètò yìí, admin, ẹ bá wa fi nọ́mbà wa
Wọ́n lóhun ló pè wá tí a ò fi ní jẹ wá mọ́.
Ẹ jọ̀ọ́, ẹ máa lọ sórí YouTube wa kẹ́ ẹ lọ máa subscribe.
Pé tọ́ba kun àtàbà lọ ò ṣe ta ní.
Bá a ṣe ń wà báyìí, tìpátìkúùkù la fi ń ṣe.
Nídòkun èrò tèmi nẹ́kọ̀ọ́ orí àdé akọrin.
Ìjìnlẹ̀ rédíò wa tún ti dé lálẹ́ tòní bí àṣà àti
Òun ló máa pín wájú tá ò bá fi mọ̀ ṣọ̀kan, ó máa fìyà jẹ wá gan o. Ó máa fìyà jẹ wá gan tá ò bá dẹ̀ tún wá lọ, tá ò tún fi mọ̀ ṣọ̀kan, pabambarì ìyá ní o, Yorùbá, ẹ̀já rò.
Kógókógó lòun agogo, kàngẹ̀kàngẹ̀ báyìí lòun akéré.
Yorùbá ní mí tọkàntọkàn o. Ọmọ Odùduwà ni mí. Yorùbá, ẹ ronú jinlẹ̀ o. Ẹ jẹ́ á jọ fìmọ̀ ṣọ̀kan. Dúró lórí Odùduwà Nation o. Òmìnira làwa ń fẹ́. Gbé kémi gbé kájọ gbé láwọn fi délẹ̀ ilé.
Rọrùn àgbò ní mú àgbò níyì, ọlá bàbá ọmọ ní mú ọmọ yan, àbí bẹ́ẹ̀ kọ́ lẹ́yìn bàbá àtẹ̀yìn ìyá wa?
Tọkàn, ọmọ Odùduwà ni mí. Yorùbá ní mí tọkàntọkàn o. Ọmọ Odùduwà.
Ọlá ilẹ̀ Odùduwà làwa ń jẹ lọ́dọ̀ tiwa ní
Ẹ jẹ́ á jọ fìmọ̀ ṣọ̀kan.
Bá a dẹ̀ ṣe máa máa jẹ́ lọ náà nìyẹn o, láṣẹ Ọlọ́run Ọba, kò ní dúró, bẹ́ẹ̀ ni kò ní sú wa, kò ní rẹ̀ wá o.
Gbé kémi gbé.
Kàkà kórè mi máa múrẹ̀ rodò wá fi ọ̀fẹ́ gbéra.
Gbé kíní gbé kájọ gbé la ó fi délẹ̀ ìlérí. Lẹ́kọ̀ọ́ olórí.
Mo ní ahọ́n lóní kí ńlá kí ńlá, àgbọ̀n sàlẹ̀ lóní họ́wùhọ́wù ìran.
O mi ò kí n kọrin lásán. Orin ọ̀tẹ̀ yìí
Àtàǹpàkò báyìí ní júwe ọ̀kọ̀ọ̀kan.
Kọ́ ní tèyí, mi ò gbọ́rọ̀ ẹ̀sìn wa rárá.
Ìka tó bá tọ́ sí mu ni kẹ́ ẹ jẹ́ ká
Pérò fáwọn kan wọ́n fẹ́ máa.
Ẹ má jà wá ti ojú egbò ká fojú.
Odùduwà Nation ló bá wa Yorùbá pátá. Yorùbá ti lé 70.
Ayé ìgbà kan rí làwọn bàbá wa máa ń sọ wípé ńgbà tó wà lórúkún, ẹjọ́ ẹjá béèrè lọ́wọ́ ara wa, ìgbà wo ló wà lórúkún náà?
Ṣe ti gbọ́ solidarity
Ibi tójú wà náà ń lójú wà látìgbà wáṣẹ̀ bẹ́ẹ̀ sí.
forever. Solidarity forever.
Wọ́n ní orí ẹni ò ní burú títí tí káyín mú sísàlẹ̀.
Mi tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí.
Ó dẹ̀yìn ìgbín ká tó fi kára
Odùduwà ni mí. Yorùbá, ẹ ronú jinlẹ̀ o. Ẹja
Ṣojú ẹ̀mí tèmi kọ́ náà ṣe máa gbalẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́. Ẹ̀yin náà
òmìnira làwa ń fẹ́.
Jẹ́ ká dúró lórí Odùduwà o, ẹ̀yin bàbá
Lẹ́yìn lè rí. Gbé gbé kájọ gbé la ó fi délẹ̀ ìlérí. Lórí Yorùbá Nation, ọ̀pọ̀ ìyapa ẹnu. Àwọn kan ní ká lọ, àwọn kan ní ká má ì lọ. Àwọn tó ní ká lọ, kí ni wọ́n rò, kí ni wọ́n rí? Wọ́n lóhun ló pè wá tí a ò fi ní jẹ wá mọ́. Àwọn tó ní ká má lọ, èrò tiwọn ni pé tọ́ba kún àtàbà lọ, ò ṣe ta ni ó so lórí láàrin àwọn Yorùbá, ṣé yẹn ò tún ní dogun? Èrò tèmi nẹ́kọ̀ọ́ orí adé akọrin. Tọ́ba pín wa tá bá lọ, tá bá lè fìmọ̀ ṣọ̀kan, òun ló máa pín wá jù. Tá ò bá fìmọ̀ ṣọ̀kan, ó máa fìyà jẹ wá gan o, ó máa fìyà jẹ wá gan.
Àtúntì dé lálẹ́ tòní, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá níbikíbi tẹ́ ẹ bá wà lórígun mẹ́rin àgbáńlá ayé pátápátá, àdé tòní o.
Odùduwà ni mí. Yorùbá ni mí tọkàntọkàn o. Ọmọ Odùduwà ni mí.
Bó bá jọmọ Yorùbá ti níyín tọkàntọkàn, níbikíbi tẹ́ ẹ ti ń gbọ́ wa lórígun mẹ́rin àgbáńlá ayé pátápátá, ẹ bá wa ṣí àìtò yìí lálẹ́ tòní o.
Òmìnira làwa ń fẹ́. Gbé kémi gbé kájọ.
Àrà ń bẹ tí mo fẹ́ dá, Ọlọ́run ọba mi ò ní jẹ́ afárasínú dá o. Kò
La ó fi délẹ̀.
Àní farasínú kú pẹ̀láṣẹ Èdùmàrè.
Àwọn tó jà fáwa Yorùbá, ẹ kú iṣẹ́. Ẹ̀yin má ṣe sí lásán òun kájọ délẹ̀ ìlérí. Gbogbo ọba nílẹ̀ Yorùbá, ẹ fìmọ̀ ṣọ̀kan, ẹ kú iṣẹ́. Ẹ̀yin má ṣe sí lásán òun kájọ délẹ̀ ìlérí.
Èmi ò ní í ṣe lásán, ẹ̀yin ò ní í ṣe lásán, gbogbo wa ò ní í ṣe lásán. Ẹjá máa ṣàmì ká máa gbé tó àdúrà mi.
Kájọ délẹ̀ ìlérí. Chief Sunday Igboho, Igboho ṣàkú iṣẹ́. Ẹ̀yin má ṣe sí lásán òun kájọ délẹ̀ ìlérí. Gbogbo South governor, ẹ̀ màmá kú iṣẹ́. Ẹ̀yin má ṣe sí lásán òun kájọ délẹ̀ ìlérí. Gbogbo ọmọ Odùduwà tọkàntọkàn, ẹ kú iṣẹ́. Ẹ̀yin má ṣe sí lásán òun kájọ délẹ̀ ìlérí. Kẹ́yìn má ṣe sí lásán òun kájọ délẹ̀ ìlérí. Kẹ́yìn má ṣe sí lásán òun kájọ délẹ̀ ìlérí.
Ẹ ṣeun púpọ̀, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sí orí ètò lálẹ́ tòní. Mo dé, mo dé, mo dé báyìí ní tòun agogo, mo bọ̀ kàngẹ̀ kàngẹ̀, ẹ kàngó kàngó báyìí lóhùn agogo, kàngẹ̀ kàngẹ̀ báyìí ní ohùn akèrèǹgbè. Adé sí orí ètò lálẹ́ tòní gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe lójoojúmọ́ lóòrèkóòrè. Bó lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ tí ń bẹ̀, ṣe gbogbo ẹ̀ ń dùn, ṣe ó ń dùn re, ṣe gbogbo nǹkan sí alẹ́ tòní ò ní yàtọ̀ pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Bó tẹ̀ jẹ́ pé wọ́n ń gbìyànjú láti flash wa down lónìí, kò ní í ṣeé ṣe láṣẹ Ọlọ́run Ọba. Wọ́n kàn lè gbìyànjú ni, kò ní í ṣeé ṣe lálẹ́ tòní. Tá a bá láǹfààní láti fi àwọn fọ́nrán wa tá a fẹ́ nà sórí atẹ́gùn, torí à ń gbìyànjú láti open ẹ̀, kò open ẹ̀, bóyá system ló ń flash wa ni o, bóyá àwọn ọ̀tá ni wọ́n ń flash wa ni o, àti mọ èyí tó jẹ́ ń bẹ̀. Ṣùgbọ́n a máa gbìyànjú o, a máa gbìyànjú èyí tá a bá lè ṣe ń bẹ̀ o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ kí a jọ jókòó nílé, kí a jọ máa gbádùn ètò yìí bí òyìnbó ṣe gbádùn sìgá. Wọ́n ní bóyìnbó tata ìmátà wò dúdú, bóyìnbó bá mu tí èmi náà mú ògì, omi gbóná náà ní gbogbo wa jọ ń mu. Bẹ́ẹ̀ ni tóyìnbó bá mu ẹmu, èmi á bọ́ sínú ṣáàgó mi, èmi á gbé burúkutu àbí kí n gbé ògùrọ̀, kí n dá gẹ̀ẹ́kan àbí méjì sí ọ̀nà ọ̀fun. Ọtí náà lọ ti ń jẹ́. Wọ́n ní ẹni tí ò kì í tí ẹni bàbá ò kì í bàjẹ́, àní tẹ́ láwùjọ ẹgbẹ́, bẹ́ẹ̀ la ní bàjẹ́ láwùjọ ọgbà pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ẹ máa bá wa ṣe ètò yìí lónìí, ẹ̀yin olólùfẹ́ wa. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, mo mọ̀ tún ti dé tòní o. Èmorúkọ tí bàbá sọ mí lọ́mọ, Ìjìnlẹ̀ Marcus lélẹ́yìí, apèdègbà gbogbo ilẹ̀ Turkey, Guru Maharaji adẹ́rìn-pòṣónú. Níbikíbi tẹ́ ẹ ti ń gbọ́ wa, ẹ kú déédé àsìkò yìí. Akí ẹ̀yin bàbá àtẹ̀yin ìyá wa, akí ẹ̀yin ẹ̀gbọ́n àtẹ̀yin àbúrò wa, akí arúgbó ilé, akí òyèkè, akí ọ̀dọ́ ilé, akí abarapá, bẹ́ẹ̀ náà ni akí àkàndá ẹ̀dá, akí gbogbo ẹ̀yin ìyáálé ilé àtẹ̀yin ìyàwó, akárúgbó àti màjèsín lọ́ọ̀dẹ́ ńbẹ̀ níbikíbi tí ẹ ti ń gbọ́ wa. Ẹ ṣé gan ni, àdúpẹ́ lọ́wọ́ yín. Ṣé ẹ ti ń bá wa follow page wa, ẹ ti ń subscribe sórí page wa lórí channels wa rather lórí YouTube? Ẹ ṣé gan ni o, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ túbọ̀ máa follow ẹ̀ sí, ẹ máa subscribe sí, ẹ máa subscribe sí, kẹ́ ẹ máa bá wa share link yẹn káwọn èèyàn máa lọ síbẹ̀. Gbogbo àwọn fídíò tá a ti ń ṣe, gbogbo ẹ̀ ló wà ní orí YouTube wa. Ẹ máa lọ síbẹ̀ kẹ́ ẹ lọ máa wò ó. Ọlọ́run Ọba Á fún wa ṣe o. Àní ṣe tì, àní bá tì, àwa nírú ń gbé sọnù bí ò ṣe bí ọmọ o. Mo tún wá gbà ládùúrà lónìí, bẹ́ẹ̀ mi ṣe darí wa là ṣe ń ṣe lálẹ́ tòní, wípé níbikíbi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀, Elédùà á máa bá wa bòróró òtura sí, torí kò sẹ́dá alààyè kan tó wà láyé tí ò lára. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó wà láyé tí ò lára o. Ọ̀tọ̀ lára, ọ̀tọ̀ lára, ọ̀tọ̀ lára, àrùn là máa dá o. Ọlọ́run ní jẹ́ kí a bá wọn dáràn, nítorí pé ọ̀tọ̀ nígbà, ọ̀tọ̀ nígbà, ọ̀tọ̀ ní ìgbà. Ẹ má fi ojo kẹ ẹ má fi pe òjò títa wa. Ọ̀tọ̀ lójó, ọ̀tọ̀ lójó, ọ̀tọ̀ ní òjò. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní fàìlì yàtọ̀ sí fàlẹ́. Pósí ẹ̀pà, èpo ẹ̀pà kàn jọ pósí ìlérí ni, ṣùgbọ́n wọ́n yàtọ̀ síra wọn gédégédé. Ìka tó bá tọ́ símú òní àfi ń romú. Apèdègbáyé gbogbo ilẹ̀ Tọ́kì yín náà rèé. Tẹ́ ẹ bá ń gbọ́ wa fúngbà àkọ́kọ́, Ìjìnlẹ̀ Rédíò lẹ ti ń gbọ́ wa lórí gbogbo mẹ́rin àgbáńláyé nílùú Tọ́kì, níbẹ̀ ni a fi kalẹ̀ sí. Kí ni ohun tí à ń gbéyẹ̀wò lójoojúmọ́, ẹ̀yin èèyàn wa? Wọ́n ní bójúbójú olóró ń bọ̀. Àwọn ọ̀kálẹ̀ ni wọ́n kọ́. Wọ́n ní bójúbójú olóró yé wa, àṣebàjẹ́ káwọ́ bójú o. Bójúbójú olóró yé wa o, àṣebàjẹ́ káwọ́ borí o. Àti tẹ̀síwájú ní ìṣòro Nàìjíríà ó, Jésù nìkan ló lè yọ ní. Ìṣòro Nàìjíríà ó, Jésù nìkan ló lè gbà ní. Ìwà àbàjẹ́ pọ̀ ní Nàìjíríà wà nìkan jọ pọn ó pọ̀ o. Ẹ má bínú, a máa túmọ̀ ẹ̀. Ẹ ṣáà máa tẹ like, kẹ́ ẹ máa tẹ love, ẹ máa tẹ like, kẹ́ ẹ máa tẹ love. Admin, ẹ ṣeun, àkàndò ní mú yín lọ́wọ́ pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Àdé sórí ètò lónìí, ohun tí orin yẹn sọ ni wípé ìṣòro Nàìjíríà, Jésù nìkan ló lè yọ ni. Ìṣòro Nàìjíríà, Elédùà nìkan ló lè gbà, nítorí pé ìwà ìbàjẹ́ ń bẹ ní Nàìjíríà, ó pọ̀, ó pọ̀ lọ́bi bàbí bàbí ìṣùwà, ó yapa. Ànìkànjọpọ́n eléyìí yapa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá ní bójúbójú olóró ń bọ̀, àṣebàjẹ́ fọwọ́ kò fi bójú. Bẹ́ẹ̀ ni bó ṣe jẹ́ nìyẹn. Ìyẹn kó máa jẹ́ ti àwọn àṣebàjẹ́ ayé. Lóòótọ́, aṣòtítọ́ ayé ṣe bóun lo òṣìkà ìlú, òṣìkà ìlú òun náà ni aṣòtítọ́ ayé. Èyí tó bá wù wá nínú méjèèjì, ẹ̀já máa ṣe o. Kò sí èyí tí a ṣe láyé tí ò ní lẹ́san. Gbogbo nǹkan láyé ló lẹ́san o. Mo kí gbogbo wa pé a káàbọ̀ lẹ́ẹ̀kan sí sí orí ètò yìí. Àwọn fídíò tí a fẹ́ nà sórí atẹ́gùn lónìí, a ti ń struggle pẹ̀lú ẹ̀, àárí iṣẹ́, àárí iṣẹ́. Olúwatósìn Fcba Adétayọ̀, ìyá wa, ó tọ́jọ́ mẹ́ta ma o. Wọ́n ní, "I am writing this in tears and agony of pains. Please kindly help me with 5,000 or any amount for my drugs." Ẹ jọ̀ọ́, ẹ bá wa block FC Bar for now. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run Ọba. FC Bar, tó bá ní ìrànlọ́wọ́ tí ẹ nílò ní ọwọ́ wa, ẹ kàn sí wa lábẹ́ aṣọ. A máa interview yín, á dẹ̀ ṣe ìwádìí. Ẹ̀ ń wá 5,000 láti fi ra oògùn ẹ, ṣùgbọ́n ẹ lówó láti fi ra data láti máa fi tọrọ bárà kiri orí àgbàgbé. Admin, ẹ jọ̀wọ́, ẹ bá wa block Olúwatósìn Hephzibah Adétayọ̀. Àfẹ́ nǹkan báyìí ní orí ìkànnì yìí. Ẹ ṣé gan ni. Tó o bá níṣòro, kàn sí wa lábẹ́ aṣọ, a máa interview yín. Tá a bá interview yín, tá a bá rí wípé nǹkan tó ń ṣe yín, nǹkan tẹ́ ẹ fẹ́ fowó ọ̀hún ṣe, ó jẹ́ nǹkan tó genuine, fúnra ara wa la máa nà sórí atẹ́gùn. Mo jẹ́rìí àwọn olólùfẹ́ wa, àwọn tí wọ́n wò wá, mo gbẹ̀rí wọn jẹ́ nílé wípé èè wọ́n máa dìde fún ìrànlọ́wọ́ ẹnikẹ́ni tí ó bá kàn sí wa tí a bá gbé jáde ní orí agbágbé yìí. Ẹ ṣé gan ni. Ẹ bá wa block FCBA ní orí ètò yìí. Ẹ ṣeun púpọ̀. Ẹ ṣeun púpọ̀, ìyá wa Jumi J. Wọ́n ní Ìjìnlẹ̀ Rédíò àpèdègbáyé, God bless you, my brother. Ẹ ṣeun gan ni. À ń struggle, à ń hustle lónìí pẹ̀lú system tó bá come up déédéé, tí ò bá sì come up, ẹ a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba wípé ẹnìkan ò ní pohùn mágogo lẹ́nu. Wọ́n fẹ́ pohùn mọ́ system lẹ́nu ni, wọ́n fẹ́ já wa kulẹ̀ ni, ṣùgbọ́n irọ́ ni wọ́n ń pa. Nǹkan àkọ́kọ́ tí mo fẹ́ kí àgbéyẹ̀wò, she had been doing that on every platform. Ẹ ṣeun púpọ̀. Adé Adéyọká, okay, Ìjìnlẹ̀ fún ní, "Don't mind him, I have blocked him."
Since yesterday. Ẹ kí ló wá dé? Báwo ló ṣe tún wá ráyè padà wá sí orí ètò yìí again lálẹ́ tòní? Tẹ́ ẹ bá block ẹ̀ láti àná, báwo ni ó ṣe ráyè padà wá? Ẹ jẹ́ á gbàgbé ẹ̀ ná, kó má distract wa. Ohun àkọ́kọ́ tí a kọ́kọ́ fẹ́ gbéyẹ̀wò ní orí ètò yìí lónìí, ẹ̀yin bàbá àtẹ̀yin ìyá wa, òun ni wípé ìṣẹ̀lẹ̀ tí wọ́n ní ó ṣẹlẹ̀ lánàá ní ilé bàbá wa, Ọ̀mọ̀wé Wọlé Ṣóyínká, lórí bí wọ́n ṣe sọ wípé àwọn Fúlàní, torí aago 12 ti kọjá lọ́dọ̀ tiwa, aago 12 ti kọjá ìṣẹ́jú 5, àwọn Fúlàní wípé wọ́n ya bo ilé bàbá tí a mọ èyí tí ó jẹ́ òtítọ́ nínú méjèèjì, nítorí pé ìwé mímọ́ ní ẹ wádìí ohun gbogbo dájú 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 ṣáká kí ẹ sì di èyí tí í ṣe òtítọ́ mú. Torí náà la ṣe ń gbìyànjú. Nígbà tá a wádìí lọ sókè, wádìí lọ sísàlẹ̀, àwọn kan ní pé wọ́n fẹ́ gbẹ̀mí bàbá ni, àwọn kan ní irọ́ ni o, wípé kò rí bẹ́ẹ̀, wípé kò rí bẹ́ẹ̀, wípé nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ilé bàbá tí wọn ò fence ni àwọn Fúlàní terrorist pé wọ́n máa ń da ẹran lọ sínú ọgbà bàbá yìí. Ẹ mọ̀ pé ilé bàbá, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, èmi ò kúkú débẹ̀ o. Ṣe mọ̀ pé ọ̀rọ̀ òkèrè tí ò bá ládí, wọ́n ní odi ìlú Abẹ́òkúta ni bàbá yìí ń gbé. Wọ́n ní wọ́n máa ń da ẹran wá sínú ọgbà bàbá. Bàbá sì ti ṣe ìkìlọ̀ fún wọn pé ọjọ́ tí n bá kẹ́ fi yín nínú ọgbà mi, ẹ kàn dínú yọ̀, ẹ fi ẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Wọ́n tún wá ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀. Wọ́n fi àìgbọràn, wọ́n fi wọnú ọgbà bàbá lánàá. Wọ́n rò lérò pé bàbá ò sí nínú ilé ni o. Wọ́n ní bí bàbá ṣe jáde, wọ́n ní ọba rí kó ọba họ. Bẹ́ẹ̀ ni èèyàn wọ́n ní ìbọn lápá tí ìbọn ò lápá tí táwa lẹ̀dá àlàyé tó jẹ́ gbà kí wọ́n dojú ìbọn kọ òun kò sí láéláé. Adẹ́yìn jẹ́ òkànmọ́ pé dín ro adìyẹ ni, ṣùgbọ́n ká tó gé kíní gbó, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ká fi ro rẹ ni, ká kọ́kọ́ fi ègún ká fi gún rẹ ni ná, ká tó fi gún ọmọ làkejì. Kí ni wọ́n kẹ́ fi bàbá fún ni wọ́n fẹsẹ̀ fẹ́ tí wọ́n sá wọnú igbó lọ. Ṣùgbọ́n bàbá ké sí àjọ ọlọ́pàá, wọ́n ní wọ́n lé wọn wọnú igbó, wọ́n mú wọn, wọ́n sì fi wọn sí àtìmọ́lé. Bóyá èyí lóòótọ́ o, bóyá ìkejì tí wọ́n sọ pé wọ́n fẹ́ dóòdẹ́ẹ̀mí bàbá légbodò ni o, kò sí ẹni èyí tó pamọ́ kedere ní báyìí ní ojú Ọlọ́run Ọba. Ṣùgbọ́n èyí tó jàjú ń bẹ̀ ni wípé káwọn ìjọba wa àti àwọn olórí wa àtàwọn ọmọ Yorùbá tí wọ́n tí ì nígbàgbọ́ nù nǹkan tá à ń ṣe yìí, kí wọ́n lè nígbàgbọ́ pé it is real. Ó dàbí ìgbà tí wọ́n pariwo pé COVID-19, COVID-19. Ok, èèyàn kan tẹ̀ nǹkan kan síbi. Ẹjọ́, ẹ jẹ́ n sáré wò ó, ẹ jẹ́ n sáré wò. Yes, if we buy Oduduwa T-shirt and we wear it in, ẹjọ́ Wálé ọmọ ìyá, never. Ok, adúpẹ́. Admin ti bá wọn, ó ti bá wa answer ẹni yẹn, Wálé ọmọ kínní kan, bí ó sọ̀rọ̀ nípa t-shirt. Please, if we buy Oduduwa T-shirt and we wear it in Nigeria here, hope police will not arrest us. Thanks, sir. I am Wale Adegboye, Adegboye ọmọ ìyá aládìẹ, ọmọ ìyá aládìẹ. Ẹ fi ẹdìẹ kí ẹ fi ránṣẹ́ sí wa, káwa náà jẹ díẹ̀ ńbẹ̀. Ẹ ṣeun púpọ̀. Kò sọ ọlọ́pàá tó máa mú yín. Ẹ wọṣọ yín bẹ́ẹ̀ ṣe fẹ́. Hey, ìròyìn ayọ̀ kan ó ti tẹ̀ wá lọ́wọ́, ó ti tẹ̀ wá lọ́wọ́. Ẹ̀yin èèyàn wa, a máa mú wá sí orí ètò. Tá a bá láǹfààní láti gbé àwọn fídíò tí a fẹ́ gbé wá lónìí wá sórí ètò, àjẹ́ pé ó ṣeé ṣe kó jẹ́ wákàtí kan la máa lò lórí ètò yìí, ká tún gángara wa ká máa lọ, nítorí pé wọ́n ń gbìyànjú gidi lálẹ́ ètò ní láti já wa wálẹ̀. Ṣùgbọ́n àwa kọ́ la ní bánu jẹ́, irọ́ lọ́tà ń pa ó, irọ́ ni gbogbo wọn ń pa. Wọn ò lè rí wa gbé ṣe láṣẹ Ọlọ́run Ọba. A tún máa tún padà wá sí orí platform yìí lọ́la. Ohun tí a fẹ́ fàyọ nínú ohun tó ṣẹlẹ̀ nílé bàbá wa Wọlé Ṣóyínká, ẹ máa tẹ like, ẹ máa tẹ love, ni wípé nǹkan tá à ń sọ yìí ó real, ó real, ó real, torí pé wọ́n ti rí nǹkan tó ń bọ̀ wájú. Ejò wọn, àgékò ejò ni ó ń ṣòro bí agbọ́n, torí wọ́n rí wípé ilẹ̀ Yorùbá ó jẹ́ ilẹ̀ kan tí ó gba olè, tó gba ọ̀lẹ. Yorùbá máa nífẹ̀ẹ́ àlejò. Ẹ lọ wádìí ẹ̀ dáadáa. Lóòótọ́, kò sí ilẹ̀ tó ń fẹ́ràn àlejò tó lọ́wọ́n bá mi ò kí ń bùkún, ṣùgbọ́n kì í ṣe kán ti tutù jù bí Yorùbá ṣe tutù.
Wọ́n sì rí wípé Ọlọ́run ọba mi bùkún ilẹ̀ Yorùbá lọ́pọ̀lọpọ̀. Tá a bá ń sọ̀rọ̀ nípa ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti fún oyin, kò sí ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti fún oyin bí ilẹ̀ Yorùbá. Ẹ lọ wò ó dáadáa. Torí náà, ojú kòkòrò, ojú kòkúrò tí Lọ́ọ̀tù tó ní lọ́jọ́ sí sí Abraham tó fi gbógun ti Abraham, òun náà ló ń ṣe wọ́n lónìí. Ẹ má gbàgbé o, ní kété tí Lọ́ọ̀tù kúrò lọ́dọ̀ Abraham tó lóun rí ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti fún oyin, ibi tó tutù, ilẹ̀ rere, ilẹ̀ tó dára, tó lọ síbẹ̀ tó mú, ní kété tó débẹ̀, Ọlọ́run sì sọ ilẹ̀ ibẹ̀, ó sọ di aṣálẹ̀. Ilẹ̀ ibi tí Abraham jókòó sí jẹ́jẹ́ jẹ́jẹ́, Ọlọ́run ọba mi wá bẹ̀wò, ó sọ ibẹ̀ di ilẹ̀ tí ó ń ṣàn fún wàrà àti fún oyin. Ilẹ̀ Yorùbá, a ò ní í ṣíjú ẹ̀ fún ẹnikẹ́ni lábẹ́ àkóso bó tilẹ̀ wù kórí. Ìbáà jẹ́ ìjọba Britain o, ìbáà jẹ́ ti Amẹ́ríkà o, ìbáà jẹ́ àwọn Fúlàní o. Ẹ ti rí fọ́nrán tí a nà sórí atẹ́gùn tí a kọ́kọ́ play lónìí. Ẹ̀yin èèyàn wa, ẹ ti rí àwọn tí à ń bá tò léléyìí. Ẹ jọ̀ọ́nà, ṣerú àwọn tó yẹ ká máa bá tò léléyìí? Kì í ṣerú àwọn tó yẹ ká máa bá tò. Ẹ wò ó, ilé ìwé wọn attack ẹ̀, wọn ò lọ sílé ìwé ẹ. Wọ́n ní ẹni tí ò bá nírú ẹni kì í mọyì ẹni. Torí náà, ẹ̀dá tí ò bá ní formal education kò lè mú value education. Ẹ̀dá tí ò bá lọ́gbọ́n kò lè ná ní ọgbọ́n. Ẹ̀dá tí ò bá nímọ̀ kò lè ná ní ìmọ̀. Ẹ̀dá tí ò bá lóye ò lè mọyì òye. Ó ní àwọn ará bí yìí jẹ́, wọn ò lọ́gbọ́n, wọn ò nímọ̀, bẹ́ẹ̀ ni wọn ò ní òye. Bó o lẹ ṣe fẹ́ kí a máa continue láti máa bá wọn tò? Daddy mi sọ̀rọ̀ kan lọ́jọ́ sí, kọ́lọ́hún dẹlẹ̀ fẹ́ni tó ti kú. Wọ́n ní olówó, ẹ máa tẹ love, ẹ máa tẹ like, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kọ́rọ̀ wa ó sú yín, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ó ní olówó àti tálákà tí wọ́n jọ ń gbé fún oṣù 6, tó máa ti ń jẹun, wọn tọwọ́ bọnú àwo kan, ẹ̀yìn ọwọ́ wọn ń kanra wọn lọ́wọ́ díẹ̀díẹ̀. Owó yẹn máa máa wálẹ̀ díẹ̀díẹ̀. Èyí tí ò lówó tó jẹ́ tálákà, owó ẹ̀ máa máa lọ sókè díẹ̀díẹ̀. Ní tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà nìyẹn. Àwọn ní ìrẹ́ yóò tán, ó ń bẹ̀rẹ̀ nípa àyégbòkú lọ́dọ̀ onípọn láyà bí ìrá. Ìrẹ́ yóò tán ń bẹ̀rẹ̀ rẹ̀ níkù, aya yóò tán ṣe kọ́ńdúkọ́ńdú sọ́kọ. Ẹni tó ń ṣẹlẹ̀ sí wọn lélẹ́yẹ, láì dẹ̀mọ̀ wípé ọwọ́ tí ó bá fúnni lóúnjẹ, ènìyàn kì í bẹ́ẹ̀ dànù. Ẹ̀dá tó bá bẹ́ẹ̀ ẹ̀ awakùn nǹkan tó máa bọ̀ lọ́jọ́ iwájú. Ó dàbí ẹni tó lọ sẹ́dẹ tó bẹ̀ẹ̀dẹ̀ jẹ́, ńgbà tó bá kúrò lẹ́dẹ tó, ó máa padà sílé. Ìwọ tó ń lọ tó bá abúlé lọ́nà tó yà á bẹ̀, òjò fẹ́ rọ̀ o, torí abúlé ṣíjìbò ẹ́, wá kúrò bẹ̀ tán, o lọ síbi tó ń lọ, kó o tó kúrò bẹ̀ wá yàgbẹ́ sí i. O ti gbàgbé pé ẹni tó bá yàgbẹ́ sọ́nà abẹ́ ṣinṣin nígbà àbọ̀. Kò dùn mí o ní nǹkan táwọn Fúlàní ń ṣe, ṣùgbọ́n èyí táwọn ènìyàn wá ń ṣe gangan òun ní nǹkan tó ń ká mi lára jù nínú ẹ̀. Mo ní ìròyìn kan, ìròyìn ayọ̀, ẹ̀yin èèyàn wa. Fún àwọn kan kì í ṣe ìròyìn, kì í ṣe ìròyìn mọ́, fún àwọn kan ìròyìn náà ni, kẹ́ ẹ lè mọ̀ wípé iṣẹ́ ń lọ. Lóòótọ́, kò ní easy o láti délẹ̀ ìlérí yìí, ṣùgbọ́n a máa débẹ̀ kókó kó ní pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ẹ ti gbọ́ nípa ti football team, national football team ti Yorùbá tó máa launch, tó ti launch lénìí lánàá ń sìn lọ́dọ̀ tiwa, àtún máa tún ṣe ìpàdé lé lórí lọ́jọ́ Sátidé. Ara àwọn ìgbésẹ̀ kan náà lélẹ́yìí. Ṣe wá wò ó, àwa tá a wà nílé, ẹ mọ̀ pé lójoojúmọ́ là máa ń pariwo. Ẹ lè máa wò wípé bá a ṣe tún gbé wá lálẹ́ tòní yàtọ̀. Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ ló ṣe dáa lóòrèkóòrè nínú nǹkan tá a bá ń ṣe, ká máa ní plan A, plan B, plan C, in case eléyìí ò bá work, bí eléyìí náà máa work. Ọ̀pá àti plan àti ti promise yín pé ẹ mọ̀ pé àwọn kan wà tí wọ́n máa ń pè ní utility players lórí field, ìyẹn àwọn players, footballers. Kò síbi tẹ́ ẹ máa fi wọ́n sí tí wọn ò ní fitting sí. Ẹ lè lò wọ́n as a supportive striker, that is a offensive midfielder. Ẹ lè lò wọ́n as defensive midfielder. Ẹ lè lò wọ́n gẹ́gẹ́ bí striker. Ẹ lè lò wọ́n bí winger. Ẹ kò síbi tí ẹ lè lò wọ́n sí, kò sí position tí wọ́n lè gbá. Àwọn eléyìí ni wọ́n pè ní utility players. Bẹ́ẹ̀ ni ẹ̀ nítorí náà, tá a bá ń gbáradì, ẹ máa jẹ́ ká máa ní àfojúsùn pé nǹkan tí mo fẹ́ ṣe tí ò bá wá lọ báyìí ńkọ́? Nǹkan tó ṣẹlẹ̀ gangan lálẹ́ ètò nílé léyè, ẹ yẹ kẹ́ ẹ mọ̀ pé bá a ṣe ń ṣètò tiwa kọ́ lélẹ́yẹ, a máa ṣe àfìdí ẹ̀ múlẹ̀, a máa fi ní fídíò, a fi àwọn átíkù, a fi lé lórí. Ṣùgbọ́n lónìí, bí ó ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ṣe é ṣe kíru eléyìí má lè wáyé lálẹ́ ètò ní. Lóòótọ́ àti plan ẹ̀ sílẹ̀, ṣùgbọ́n Wọ́n ní bó ṣe wọ Ọlọ́run Ọba ni ó ń ṣọlá. Eléyìí tó túmọ̀ sí wípé ìgbésí ayé tá à ń gbé lónìí, a kàn ní àǹfààní láti jẹ́ alábàápín nínú ẹ̀. A ní àǹfààní láti ṣe kíni, láti rí ìgbésí ayé tá à ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣùgbọ́n a ní agbára láti yí padà. Táwọn olóyìnbó ń sọ wípé man has the opportunity of the present moment he lives to witness but has no control. Now, kápá yẹn ti ẹ̀yìn èèyàn wa. Lára àwọn ìgbésẹ̀ tí àwọn bàbá wa ń gbé àti sọ now, àwa tá a wà ń lé, ẹ jẹ́ ká wá wò wípé àwọn wo ni àwa ń dúró dè, ipa wo ni àwa fẹ́ kó? Ṣé ipa táwa fẹ́ kó ni wípé àwọn wo ni wọ́n fẹ́ ṣe, báwo ni wọ́n ṣe fẹ́ ṣe, ìgbésẹ̀ wo ló tún kàn? Ṣé yẹn ni ìgbésẹ̀ tẹ̀yin fẹ́ gbé nílé, àbí ìgbésẹ̀ tẹ̀yin fẹ́ gbé nílé ni wípé ẹ jẹ́ kẹ́mi náà gbìyànjú níwọ̀nba péréte ti tèmi? Wọ́n máa sọ pé you are the leader of tomorrow, you are the leaders of tomorrow, especially the youth. Ẹ sọ fún wípé we are not the leaders of tomorrow, we are the leaders of today in our little capacity. Ìwọ̀nba nǹkan táwa bá ní, ẹ jẹ́ kí á dìde ká sọ fún wípé èmi náà o, leader ni mí láàyè ti tèmi, torí pé ojúmọ́ kan ò lè mọ́ káàró má rẹrù, kò sí bó ṣe lè wù kó rí. Bẹ́ẹ̀ ni ojúmọ́ ò lè mọ́ káàró má rẹrù, bẹ́ẹ̀ lójúmọ́ kan ò lè mọ́ kí kòkó má dúró sórí iná. Eléyìí tó túmọ̀ sí wípé kò sí lójúmọ́ kan o tẹ́ ẹ máa sùn tẹ́ ẹ ní jí. Níwọ̀n ìgbà tẹ́ ẹ ti ń sùn tẹ́ ẹ ti ń jí, ẹ̀yin náà ẹ ronú yín, ẹ jókòó lẹ́ẹ̀mejì kẹ́ ẹ ronú pé kí ni ipa wo ni mo gbé lénìí, ipa wo ni mo kó lónìí lórí nǹkan tá à ń ṣe yìí. Ipa kínkínní tẹ̀yin rí, àfojúsùn kínkínní tẹ̀yin wò, tẹ̀rọ wípé kò jẹ́ nǹkan kan, kò já mọ́ nǹkan kan. Ṣe rí èèrùn bó ṣe kéré tó, èèrùn bó ṣe kéré tó táwọn kan ń pè ní ìjàlọ, ṣé àmọ́ pé bó ṣe kéré tó yìí, ẹyọ èèrùn kan ṣoṣo ó lè bọ́ ṣòkòtò nídìí òmíràn o. Ẹ béèrè pé báwo ni èèrùn ìjàlọ, ẹ soldier ant àbí kí ni wọ́n máa ń pè é, báwo ni soldier ant, báwo ṣe ẹyọ kan ṣoṣo, báwo ló ṣe lè bọ́ ṣòkòtò nídìí òmíràn? Ìyẹn soldier ant tó bá ní sùúrù dáadáa, tó bá ní sùúrù ni ò kì í ṣe àwọn tó ń kánjú o, bí àwọn tó ń kánjú tó lọ́rán tó bá rán, tó bá ti wọnú ṣòkòtò irú ìjàlọ, tó bá ní sùúrù, wọn ń tètè jà. Bóun náà ṣe ń jà, wọ́n á máa rìn lọ sókè, wọ́n á máa rìn lọ sókè, ò ní mọ̀ wípé wọ́n rìn. Ó lè jẹ́ kínkínní tó kéré jù nù wọn. Tó bá ti wá rìn débi ibi bàbá bebek tó wà ní ìsàlẹ̀ yẹn, á wá ràn yín mọ́. Àwa tó bá jẹ́ ẹni tí ò ń ṣe akọni ọkùnrin, akíkanjú ọkùnrin tó tó lọ́kùnrin, tí ìbọn bá wà lọ́wọ́ ẹ̀, á sọ dànù ni, a máa jó bèlè kirikiri ní láì sílù. Nítorí náà, ìwọ̀nba agbára kínkínní tẹ̀yìn nílé ní, ẹ lè lo agbára yìí fún ìlọsíwájú ilẹ̀ Odùduwà. Ẹ lè lò ó fún òmìnira tá à ń jà fún yìí. Ṣe ọgbọ́n lẹ́yìn ní lórí ni? Ọlọ́run ọba mi wò yín ṣùṣùṣù, gbogbo kálukú wa lọ́lọ́run fún ní agbára níwọ̀nba ibi tí ipa wa tó lè gbé tó dé. Ẹ wò ó, àwọn mẹ́ta, nígbà tí ọ̀gá wọn lọ sírìn àjò, ó fún kálukú lẹ́bùn títí ẹ̀. Ó fún kan lẹ́bùn márùn-ún, ó fún kan lẹ́bùn méjì, ó fún kan lẹ́bùn kan. Ó ní ó yá, ẹ máa lọ, kẹ́ ẹ lọ máa ṣòwò sí i. Èyí tó fún lẹ́bùn márùn-ún fi tiẹ̀, ó fi ṣòwò jèrè ẹ̀bùn márùn-ún míì táwọn Kìrìsìtẹ́nì ń pè ní tálẹ́ǹtì. Fún ní tálẹ́ǹtì márùn-ún, ìyẹn márùn-ún, ó fi tiẹ̀, ó fi ṣòwò, ó jèrè márùn-ún sí kọ́gà ẹ̀ tó dé. Ìkejì tí wọ́n fún ní méjì, ó fi ẹ̀bùn méjì tí wọ́n fún, ó fi ṣòwò, ó jèrè ẹ̀bùn méjì sí kó olówó ẹ̀ tó dé. Ṣẹ̀rẹ́lẹ̀ tí wọ́n á fún lẹ́yọ kan ṣoṣo, ó ní olè lọ́gá mi, ẹ̀ á máa fúrúgbìn níbi tí ò gbìn sí. Áá, kí ló dé? Ó fún lágbájá ní márùn, ó fún tàmẹ̀dù ní méjì, òun á fún mi lẹ́yọ kan ṣoṣo. Ẹ̀ tó bá dé, màá wá fún ní talent ẹ̀ padà pé gba talent ẹ o, mi ò nílò ẹ̀. Ọjọ́ ń gorí ọjọ́, oṣù ń gorí oṣù, bẹ́ẹ̀ náà lógún ọdún ń gorí ọdún. Wọ́n ní mò ń bọ̀ kánkán, Elédùà kò yá lógún ọdún, ṣùgbọ́n ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tí Olúwa wa yóò dé. Ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tí ìdájọ́ ń bọ̀ o. Ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tí ohun tá à ń retí yìí tó máa dé. Ilẹ̀ Yorùbá táwọn kan lérò pé kò lè ṣeé ṣe, kò lè bọ́ sí i, ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tó máa dé kókókó ni. Ẹ jẹ́ ká gbé ìpè àkọ́kọ́ lórí ètò yìí. Hello.
Hello, hello, ẹ káalẹ́ o.
Ẹ̀sùn ẹ̀ka alẹ́ mà, ẹ̀ka àárọ̀ lọ́dọ̀ wọn mà.
Káàkiri ní alẹ́ wa.
Àdúpẹ́ mà. Orúkọ yín, bí tẹ́ ti ń pè wá mà?
Abọ́sẹ̀dé lèmi ń jẹ́.
Ok mà.
Nàìjíríà ni mo wà, mo pè látèkó.
Ah, orílẹ̀-èdè Odùduwà lẹ́wọ̀ àyàn ṣe Nàìjíríà mọ́.
Ẹ̀hẹ̀, wọ́n sọ pé ká sì máa pè bẹ́ẹ̀ ni títí dìgbà tọ́lọ́run máa fi yọ wá.
Àpèmọ́ra ẹni là ń pè tèmi dire. Àwa náà fúnra wa la máa yọra wa. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ látòkè, ó kàn máa tì wá lẹ́yìn ni.
Àṣẹ ti gùn. Àṣẹ ti gùn, àṣẹ ti gùn, àṣẹ ti gùn.
All right ma, ẹ bá wa dá sí tó mà.
Ṣe rí, gbogbo ìgbà ni mo máa ń sunkún.
Ẹ má sunkún mọ́.
Torí mi ò ní tàn yín, mi ò ní tàn yín. Mo rí wípé àwa fúnra wa, gẹ́gẹ́ báwọn kan ṣe ń gbìmọ̀ àti gbòmìnira, àwọn kan kò tí ì ṣetán.
Ó máa rí bẹ́ẹ̀ mọ́, ó di dandan, a lè bá a lè bá kù.
Ṣe rí Ṣe rí, èmi ò kí ń kọrin tà, ṣùgbọ́n mo orin kan fún Odùduwà.
Ok ma.
Mo ń kọrin yẹn lọ́wọ́, record mi, mò ń sunkún ni.
Rárá, ẹ má sunkún. Esma, ẹ kẹ́ ẹ tó tẹ̀síwájú mà, kẹ́ ẹ tó tẹ̀síwájú mà, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín mà.
Torí wípé ẹrù
Mo fẹ́ sáré béèrè ìbéèrè kan lọ́wọ́ yín mà. Ṣé ẹ gbọ́ nípa òmìnira ilẹ̀ Amẹ́ríkà rí? Ṣé ẹ ti gbọ́ nípa òmìnira ilẹ̀ Amẹ́ríkà? Ẹ ti gbọ́ iye àwọn tí wọ́n gba òmìnira fún Amẹ́ríkà tí wọ́n bẹ̀rẹ̀ ìjà yẹn mà? Ẹ ti gbọ́ nípa ẹ̀?
Mo ti gbọ́ rí.
Àwọn márùn-ún, àwọn márùn-ún péré.
Mo gbọ́ díẹ̀ nínú ẹ̀.
Àwọn márùn-ún péré.
Ẹ mọ nǹkan tí èmi tiẹ̀
Ok, mo gbọ́ yín mà.
Ok, mo ń gbọ́. Nǹkan tí èmi fẹ́ sọ ni wípé ṣe rí, àwa báwa ṣe wà yìí, àwa ń rí kọjá lọ, àwa ti ń rí kọjá lọ.
Àwọn márùn-ún. Ok, ẹ tẹ̀síwájú.
Kọ́lọ́run kó jẹ́ gbogbo wa ogun lẹ́mìí, kómìnira yẹn ṣojú ẹ̀mí wa.
Àmín mà.
Ṣe rí àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn, àwọn ọmọ tá a bí tó ń bọ̀ lẹ́yìn ní àánú wọn ni omijé máa ń kan mí nínú fún, torí gbogbo nǹkan táwa sì fara gbà yìí, àwọn ọmọ yìí ò lẹ́mìí ẹ̀ rárá. Lẹ́yìn wípé ká gba òmìnira yẹn ní tipátipá tí kúùkù, nǹkan tó bá máa gbà ká fún un, torí mi ní tàn yín, àwa la sọ pé a ṣe tán o. Púpọ̀ nínú àwọn olórí wa ò ṣetán láti jẹ́ ká gbòmìnira torí àtẹnujẹ.
Ó rí bẹ́ẹ̀, ó máa ń rí bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ mọ́, ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀.
Púpọ̀ nínú àwọn tó ń darí wa, wọn ò ṣetán láti jẹ́ ká gbòmìnira torí nǹkan tí wọ́n fẹ́ jẹ.
Ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ mọ́.
Ó ní mo ṣe, ẹ wo, mo kọrin yẹn, mo ní: "Ọmọ Odùduwà, ẹ dìde o, ẹ jẹ́ ká jìjàgbara. Ọmọ Odùduwà, ẹ dìde o, ẹ jẹ́ ká jìjàgbara o. Kò sẹ́ni tó lè ràn wá lọ́wọ́ àfi ká rànra wa lọ́wọ́. Kò sẹ́ni tó lè ràn wá lọ́wọ́ àfi ká gbára wa sílẹ̀ o. Ọmọ Odùduwà, ẹ dìde o, ẹ jẹ́ ká jìjàgbara o."
Ẹ wo, ayé ò ní mú yín lóhùn, ìyá wa.
Ẹ dìde o, ẹ jẹ́ ká jìjàgbara.
Ayé ò ní mú yín lóhùn láṣẹ Ọlọ́run Ọba. Ìgbà tílẹ̀ ìlérí bá máa dé, ẹ láṣẹ Ọlọ́run, àní fi ń ṣàwátì, ìyá wa. Mo gbádùn ohun yín yẹn.
Àṣẹ. Àṣẹ.
Wàláì, ó débẹ̀ ni láì wọ studio. Èyí tẹ́ ẹ kọ yìí gan is something. Bẹ́ẹ̀ ni mà, mo gbádùn ohun yẹn gan.
Ẹ wò, kọ́lọ́run kó ṣàánú wa o.
Ṣé ẹ wá rí kinní kan mà?
Ẹ jẹ́ agbòmìnira o.
Ṣé ẹ wá rí kinní kan mà?
Ẹ ṣàánú wa, ẹ bá wa túbọ̀ ké gbàjarì sí o. Àwa náà ń pariwo níbí o.
À ń ké tantantan.
Wọ́n tú wa sílẹ̀ kan jẹ́ àánú, kó má joyè fáráò lè wà lórí o.
Ojoojúmọ́ là ń ké. Àwọn tó wà nítòsí mi gan, wọ́n ti ń pariwo láti ọjọ́ 5 àti ìfi ojú kan oorun wákàtí kan, oorun wákàtí kan kò tí ì sí. So àdúrà wa ti gbà àti délẹ̀ lérí. Ẹ ṣé.
Ojú ẹ̀mí wa. A ò ní fẹ́nikẹ́ni ṣàwátì gbogbo Gbogbo òmìnira yẹn máa ṣojú ẹ̀mí gbogbo wa.
Ẹ ṣé gan. Àmín, àṣẹ.
Ẹnikẹ́ni wa ní wẹ́nikẹ́ni tì.
Àmín.
Ẹ ṣé.
Yes ma.
Ẹ ṣeun o.
All right.
Ó dàárọ̀ o.
Yes ma.
Ẹ o.
Yes ma. Ẹ̀yin èèyàn wa, wọ́n ní àwọn olórí wa ò support wa. Mú lá máa rí bẹ́ẹ̀. Analysis ọkùnrin kan, ẹ̀ẹ̀kan lára àwọn bàbá wa ni, ìránṣẹ́ Ọlọ́run ni. Ó ní, "When there is an opposition, there is a position for you." Ohun tí a bá ń ṣe tí kò bá ti sí alátakò, ẹ̀yin èèyàn wa, Ẹ jẹ́ ká lọ wádìí ẹ̀ dáadáa àti ṣe àṣeyọrí níbi ohun tí a bá ń ṣe ọ̀hún. Láláìsí àṣeyọrí, ó máa lágbára. Ó dàbí ẹni tó fẹ́ ga ni, ẹsẹ̀ ńlá ti tí ń rìn, ẹsẹ̀ àti ń rìn dandan ni. Ẹ ṣeun púpọ̀. Ẹni tó bá fẹ́ flag kó máa flag. Ìwọ̀nba tá a sọ náà, tẹ̀yìn èèyàn wa bá ti ń gbọ́, ẹ ṣáà máa tẹ love, ẹ máa tẹ like, ẹ dẹ̀ máa lọ sórí YouTube channel wa, Ìjìnlẹ̀ Radio, kẹ́ ẹ lọ máa subscribe ńbẹ̀. Mo ní when there is opposition, there is a position for you. Ẹni tí ó bá fẹ́ ga láyé, ẹsẹ̀ ńlá ti tí rìn. Ṣe rí wúrà? Bàbá wa kan ló kọrin, Òjó Adé, ó ní mo ní kí wúrà tó dán ó ti lànà kọjá, ẹni bá má jẹnìyàn ojú rẹ̀ àríyẹyẹ o, ìwọ tí ó ní ìṣòro rọ́jú o sì máa ń dayọ̀. Ọ̀rọ̀ Joseph kó tó dayọ̀, ojú rẹ̀ ti rí láyé. Ọmọ onílé ọlọ́nà ni kí ìdánwò ayé tó sọdẹ̀rú, láti bẹ̀ ló ti dèrò ẹ̀wọ̀n o láláì dẹ̀ṣẹ̀ kan o, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ọ̀rọ̀ rẹ̀ ò sì tún dayọ̀ ó jàre. Kí wúrà ó tó dán, ó ti lànà kọjá. A lè sọ pé a fẹ́ gbòmìnira kí gbogbo àwọn èèyàn kan support wa. Ó dàbí ibi tẹ́ ẹ ti ń jẹ ni, ẹ̀yin tẹ́ ẹ ń gbọ́ wa nílé, kéèyàn kan wá dìde wípé ibi tẹ́ ẹ ti ń jẹ òun fẹ́ block ẹ̀, ṣé ẹ máa fàyè ẹ̀ sílẹ̀? Ẹ ní fàyè ẹ̀ sílẹ̀. Ń ló bí òwe Yorùbá tó sọ wípé àgbàrá ò lóun ò nílé wó, ṣùgbọ́n onílé gangan ni ò ní í ṣe kíni ni kò gbọ́dọ̀ gbà fún un. Tó lójú bá ti wá lajú ẹ̀ sílẹ̀, kí tàlùbọ́ bá ti wá kó sí i, ẹ̀yin èèyàn wa, àjẹ́ wípé ẹni tó mọ̀ ọ́ mọ̀ lọ sínú ìsà kéèké tó lọ tọwọ́ bọnú ìsà kéèké, ṣùgbọ́n sọ wípé omi gbóná ò gbọ́dọ̀ pẹ́ lẹ́nu, bẹ́ẹ̀ náà ni ọwọ́ ò gbọ́dọ̀ pẹ́ ń sà kéèké. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ̀ onítọ̀hún adára ẹ̀ ní ẹ̀bi, ẹ̀bi ńláńlá ni o, ẹ̀bi ńláńlá. Nítorí náà, lásìkò tá a wà yé, à ń ré kọjá ni. Ọlọ́run ọba, bàbá kan ló sọ̀rọ̀ kan lánàá, ó ní Ọlọ́run mọ̀ọ́mọ̀, ìyẹn bàbá wa Akíntóyè, ó ní Ọlọ́run mọ̀ọ́mọ̀ pín wa mọ́ orílẹ̀-èdè location confusion torí ká bá lè kọ́ ẹ̀kọ́ kan. Tẹ́ ẹ bá wò ó, ìtàn ilẹ̀ Yorùbá ó yàtọ̀ sí gbogbo àwọn orílẹ̀-èdè tó wà nílẹ̀ Áfíríkà pátápátá. Ẹ jẹ́ ká máa wò á, máa yànnàná ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan fún gbogbo ẹ̀yin èèyàn wa nílé. Ẹ ṣáà wò ó, torí àwọn èèyàn ti ń béèrè pé báwo ló ṣe jẹ́. Tá a bá sọ pé ẹyẹ, tá a bá sọ pé iná jó lórí omi, ẹ̀pẹ́ akérò ẹ̀ jáde wá. Ẹ fi sùúrù sí ẹsìn mẹ́dọ̀, ẹ wá nǹkan fìdílé ká ẹ fìdílé kan, a máa analyse ẹ̀ díẹ̀díẹ̀ lónìí. Tẹ́ ẹ bá wo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Áfíríkà, most of àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní Áfíríkà ní nǹkan rere, nǹkan ribiribi, nǹkan ńláńlá, nǹkan mèremère, orílẹ̀‐èdè Yorùbá ní púpọ̀ nínú ẹ̀ tí ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká gba ìpè yìí ná. Hello.
Hello, ẹ kálẹ́ o.
Ẹ káàárọ̀ sá o, ẹ mà káàbọ̀ sórí ètò lónìí o, bàbá.
Ojú àgbè wa o.
Àṣẹ wà.
A máa débẹ̀ lórí agbára
Àti ẹ̀ ti débẹ̀ láṣẹ lọ́wọ́n ọba.
Mo àti Nàìjíríà ti ń pè o.
Ní apá abo Nàìjíríà sà?
Ìlú Èkó ni o.
Ilẹ̀ Odùduwà lẹ́wà, kì í ṣe Nàìjíríà. Ó yá, ẹ ó yá, ẹ tẹ̀síwájú sà.
Ilẹ̀ Odùduwà.
Ẹ tẹ̀síwájú sà.
So a ní ká dá sí o. So gbogbo àdáwọ́lé wa lórí Odùduwà yìí lágbára Ọlọ́run, because kò sí nǹkan tó dàbí òmìnira. Ọlọ́run á fún wa ṣe o.
Àmín o.
Fúbọ́là ni wá, àwa náà jọ ẹni tí mo tí àsìkò bá ti tó.
Ok, kò sí wàhálà sà.
Ẹ ṣe gan.
Ẹ ṣáà máa gbáradì, ẹ máa gbáradì o, ẹ máa sáré. Apá àbólẹ̀ ń gbélé kó sà?
Ní VI ni o, àwa lọmọ ṣá.
Tẹ́ ẹ bá ti jí láàárọ̀, tẹ́ ẹ bá ti jí láàárọ̀, ẹ sáré láti VI lẹ́kọ̀ọ́, kẹ́ ẹ sá lọ sí tógèètì Ṣàngó, kẹ́ ẹ tún sáré padà. Ẹ jog ni o, ẹ máa jog lójoojúmọ́ bẹ́ẹ̀.
Ṣé ẹ ti gbọ́, sir?
A máa ń gbádùn ètò yín gan-an.
Ẹ ṣé gan, sir, ẹ ṣeun púpọ̀. Ṣé ẹ ti bá wa subscribe sórí YouTube channel wa, sir?
Ẹ no problem, sir, ẹ ṣé gan.
Ẹ jọ̀ọ́, ẹ subscribe sórí ẹ ò, torí anytime wọ́n lè lé wa kúrò lórí Facebook. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ah, no wàhálà, sir, ẹ ṣé gan. Ẹ ṣé, ó dàárọ̀, sir.
Ìjìnlẹ̀ rédíò Ẹ ṣeun, sir, ó dàárọ̀, sir. Ó dàárọ̀, sir.
Ẹ ṣé, ó dàárọ̀.
Ẹ sir. Uff. Ẹ̀yin èèyàn wa, òun náà nìyẹn. Mo ní a ti délẹ̀ ìlérí náà, ẹ má jà sọ wípé a máa débẹ̀, ṣùgbọ́n kinní kan tí mo fẹ́ kí gbogbo wa ó mọ̀ lónìí ni wípé lóòótọ́ ọ̀pá tá a gbélé èjìká yìí, èyí tó gùn jù ń bẹ̀ ẹ̀yìn ló wà. Èyí tá a ti lò pẹ̀lú orílẹ̀-èdè location confusion, a lè lò tó bẹ́ẹ̀ mọ́, ṣùgbọ́n kan tí wọ́n wà ń bẹ̀ o. Ṣé a rí ìwọ̀nba péréte tó kù tá a fẹ́ lò yìí, ó máa lágbára gan o. Tó bá sọ pé kò ní lágbára, ẹ sọ wípé irọ́ ni. Ẹ òun náà ni mo tún wá fẹ́ fi wé igi tí a gbé sórí èjìká, tá a sọ pé èyí tó wà lẹ́yìn ló gùn jù, ṣùgbọ́n tá ẹ bá wọlé tó wà wájú, déédéé weight èyí tó wà lẹ́yìn ni. Àìjẹ́ bẹ́ẹ̀, tí weight tiwájú bá pọ̀ ju tẹ̀yìn lọ, á fì síwájú; tí weight tẹ̀yìn bá pọ̀ ju tiwájú lọ, á fì sẹ́yìn. Àwa tá a ti gbé lóko rí, àwa la mọ nǹkan tá à ń sọ. Now, ṣé ẹ rí ìwọ̀nba péréte tó kù yìí tá a fẹ́ lò pẹ̀lú orílẹ̀-èdè location confusion yìí? Ṣé ẹ rí ohun tí ojú wa ti rí sẹ́yìn? Ojú wa sì máa rí jù bẹ́ẹ̀ lọ ò, torí igi tó wà níwájú yìí, ó máa tóbi ju èyí tó sì wà lẹ́yìn, èyí tá a ti gbé tó wà lẹ́yìn. Ṣùgbọ́n èyí tó wà lẹ́yìn gùn ju tiwájú lọ o. Ìyẹn ni pé ọjọ́ lásán nìyẹn. Ṣùgbọ́n ṣé ẹ rí ìwọ̀nba péréte tá a fẹ́ lò yìí, ìwọ̀nba péréte ọjọ́ tá a fẹ́ lò yìí, ojú wa máa rí tó o. Ṣùgbọ́n a gbọ́dọ̀ give up. Àsìkò yìí gógógógó la máa mọ ọmọ akọ, ìgbà yìí gógógó la máa mọ ọmọ ọkọ, ìgbà yìí la máa mọ ọmọ àlè ilẹ̀ Yorùbá, ìgbà yìí gógó la máa mọ àwọn tọ́lọ́run fún ní, tí àwọn alálẹ̀ fún ní talent kan yàtọ̀ sí àwọn tí Elédùwà fún ní talent márùn-ún. Àsìkò eléyìí ni a máa yọ ṣàpà kúrò nínú irú o, tá máa dà wọ́n sọ́tọ̀ọ̀tọ̀. Àsìkò yìí la máa yọ èpò àti àlìkámà, tá a máa pín wọn lọ́tọ̀ọ̀tọ̀. Àsìkò yìí ni ọlọ́mú máa dọ́mú òye ẹ̀ gbé, tá a máa mọ̀ pé ọmọ ilẹ̀ Yorùbá lélẹ́yìí, ọmọ àlè ilẹ̀ Yorùbá lélẹ́yìí. Ṣe rí wọn bá péréte yìí, ojú wa máa rí. Ṣe rí lásìkò tó kù yìí, wọ́n máa pa ọ̀pọ̀lọpọ̀, wọ́n á gbé ọ̀pọ̀lọpọ̀, wọ́n á jí gbé, wọ́n á ṣe ọ̀pọ̀lọpọ̀ bí ọṣẹ ṣe ṣojú, wọ́n á na ọ̀pọ̀lọpọ̀, wọ́n á ṣe oríṣiríṣi nǹkan, wọ́n á kún wa lójú, wọ́n á nà wá lọ́rẹ́, wọ́n á ṣe oríṣiríṣi nǹkan fún wa sí wa. Ṣùgbọ́n àsìkò yìí gangan ló yẹ káwa ó dira wa ní àmùrè, ká dúró ṣinṣin, ká dúró digbí wípé kò sí bó ṣe lè wù kó rí, ọmọ tí èmi ò lè wá kú kò gbọdọ̀ kò tọ́ láti joyè lé bàbẹ̀. Torí náà, nínú kéèyàn gbé ìgbésẹ̀ akọni, inú ẹ̀ ní risk wà. Téèyàn ò bá ti lè risk nǹkan nílé ayé, kò lè rí result o. Ẹ̀dá tí ò bá lógun kò lógo. Ẹ̀dá tó bá lógo lógun tó ńlá, ogun tó sanra tó máa ń dojú kọ. Nítorí náà, ẹ̀já wo pé tó bá jẹ́ aṣálẹ̀ nílẹ̀ wa, àwọn ará bí ò ní fojú sí wa lára, wọ́n á fi wá sílẹ̀ ká máa lọ nígbà tá a tẹ̀ tí ń pariwo yìí. Ṣùgbọ́n torí pé wọ́n rí wípé ilẹ̀ wa o, Ọlọ́run ọba mi bùkún wa, wọ́n wá ṣojú kòkòrò. Ẹ má gbàgbé, ìgbéraga ló máa ń ṣíwájú ìparun. Ẹni tó bá ń lójú kòkòrò, ìkorò kì í jìnnà sílé tiwọn. Ó dàbí ẹni tó máa ń jogún ni. Ẹ̀dá tó bá wa ogún mọ́yà kọ́kọ́kọ́, nǹkan méjì ló máa ń ṣẹlẹ̀ sírú wọn. Alákọ̀ọ́kọ́ ni wípé ogún yìí á máa gùn wọ́n gàràgàrà, agbára á máa gùn wọ́n lẹ́yìn ogún. Wọ́n á sa gbogbo ipá wọn, kò sí nǹkan tí wọ́n ò ní ṣe. Wọ́n á pọmọ bàbá, wọ́n á pọmọ ìyá, wọ́n á ṣe gbogbo àwọn àbúrò àti àwọn ẹ̀gbọ́n tí wọ́n fẹ́ cross ọ̀nà wọn, wọ́n á ṣe wọ́n yamayama, wọ́n á ṣe wọ́n báṣubàṣu. Ṣùgbọ́n wọ́n ní kò sí bó tilẹ̀ wù kó rí, ẹ̀dá tí Ọlọ́run ò pa ò ní bí lọ. Èèyàn kan, bó jẹ́ èèyàn kan ló ṣẹ́kù, ẹni yìí ló máa padà wá rẹ́yìn ẹ̀, torí pé ogun máa gùn, ó máa ń gùnyàn níbẹ̀rẹ̀ ni ìpè àfẹ̀mí kò sẹ́lòmíì. Ṣùgbọ́n ìgbà tó bá yá, tógun yìí bá gùn wọ́n títí tí ogun yìí náà ló máa padà gún wọn mọ́lẹ̀. Tógun bá ti bẹ̀rẹ̀ sí ní gún wọn, ẹ wá rí wípé wọ́n wá bẹ̀rẹ̀ sí ní wálẹ̀ díẹ̀ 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 díẹ̀. Irú wọn yìí tètè kú lóòótọ́, ṣùgbọ́n irú wọn ló máa ń pọ́n láṣọ. Irú wọn ni bàtà wọn máa ń jẹ gúbà lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ogun tí wọ́n ti jẹ lọ́wọ́ bàbá lọ́nà ìbùrú àbí lọ́wọ́ ìyá.
Torí náà, ṣe rí àwọn tí wọ́n ń ṣe yìí, àwọn ará bí yìí, ẹ̀já fi wọ́n lẹ̀, ṣùgbọ́n ká má lajú wa sílẹ̀, ká máa wò wọ́n o. Bí wọ́n ṣe ń ṣe, káwa náà máa gbégbèsè. Èyí tá à ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀, àdúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé gan ni. Nítorí pé èèyàn ò lè jẹ méjìlá bàlàdé. Ìbáṣepọ̀ Ọlọ́run fún wa láǹfààní láti wà ní Nàìjíríà lónìí, láti wà nílẹ̀ Odùduwà lónìí, àwa náà ẹ̀ ó nípa táwa ìbákó, ṣùgbọ́n bó ṣe wọ Ọlọ́run ọba ní Ṣọlá, bó ṣe wu àwọn alálẹ̀ ló ṣe kọ́ bẹ́ẹ̀. Ọ̀nà tí kálukú gbà tí a gbà pé kálukú òun ló yàtọ̀ ọ̀tọ̀ síra wọn. Ẹ má jà wo tàwọn olóṣèlú, ẹ má jà wo tàwọn ọba, ẹ má jà wo tàwọn òjòyè, ẹ má jà wo gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ wa. Ẹ jẹ́ ká ṣe kíni, káwa ó dúró ṣinṣin, ká mú ìdúró wa. Àsìkò tá a wà yìí, wọ́n ní ìgbà ìṣòro là ń mọ̀ rẹ́, kì í ṣọ̀rẹ́ nìkan. Ìgbà ìṣòro là ń mọ ọba kan tàbí iye kan tó bá fẹ́ni dénú, torí pé nígbà ìṣòro gan ni wàá mọ̀ wípé lágbájá yìí fẹ́ mi dénú, tàmẹ̀dù yìí fẹ́ mi dénú. Ṣé orí tó bá ń lówó, táwọn èèyàn bá ń ṣe bàbá rere, bàbá kẹ̀, bàbá sàkósẹ́ni bí rẹ, irọ́ ni wọ́n ń pa o. Wẹ̀yìn rẹ wò, bó o lọ́mọ ogun, bó o lọ́mọ ogun, wẹ̀yìn ẹ wò, wò lẹ́ẹ̀kejì kó o tútù wò. Tó o bá sùn, má díjú méjèèjì o. Tó o bá lówó tó lọ́wọ́, táyé bá ń pọ́n ẹ wípé kò sẹ́ni bí rẹ, wẹ̀yìn ẹ wò. Ṣùgbọ́n wọ́n ní ká díjú, ká ṣe bí ẹni tó kú, ká bùrìnbùrìn, ká fẹsẹ̀ kọ́, káwọ ẹni tí ò ṣe ni pẹ̀lẹ́ ọ̀rọ̀ ṣe ni wò, ká mẹ́ni tí ó fẹ́ ni ìgbà lámẹ́ni tó fẹ́ ni dénú. Ó dìgbà tó o bá níṣòro kó o tó mẹ́ni tó fẹ́ràn ẹ o. Àsìkò tá a wà yìí, àsìkò yìí gangan la máa tó mọ ẹni tó fẹ́ràn ilẹ̀ Yorùbá. Àsìkò yìí gangan la máa tó mọ ẹni tó fẹ́ràn ara rẹ̀ ju ilẹ̀ Yorùbá lọ. Àsìkò yìí gangan la máa mẹni tó nífẹ̀ẹ́ owó ju ilẹ̀ bàbá ẹ̀ lọ. Àsìkò yìí gangan la máa mẹni tó nífẹ̀ẹ́ ọjọ́ iwájú àwọn ọmọ ẹ̀ ju ọjọ́ òní ti ara ẹ̀ lọ. Ṣe é mọ̀ wípé kò sí bá a ṣe lè pẹ́ tó láyé, Yorùbá máa gbàdúrà wípé ẹ ẹ ìran ọ̀gẹ̀dẹ̀ kan ìgbọ́dọ̀ kó yàgàn. Wọ́n ní ọjọ́ tá a bá kú, wọ́n ní tá a bá lọ sọ́jà, tá a bá raṣọ, à ń rà sílẹ̀ kan mọ́ ó lè jogún lọ́jọ́ iwájú ni. Kì í ṣe gbogbo aṣọ tá a bá rà, tá a bá wọ̀ sọ́rùn ńlá máa lò tó máa gbó ká tó kú. Bí mo lógún ẹrú kí n yà wọ̀fà 30, lọ́jọ́ tá a bá kú, aṣọ ṣègbè. Wọ́n ní ọmọ ní kárà. Kí ni Yorùbá, kí ló túmọ̀ sí pé ọmọ ní kárà? Kì í ṣe ká lọ síbi tí wọ́n ti ń tọmọ kárọmọ, ṣùgbọ́n ká tọ́jú ọmọ, ká tọ́jú ọwọ́ ọjọ́ iwájú ilẹ̀ dé ọmọ. Ẹ máa rí wípé àwọn kan lówó lónìí, ẹ máa rò pé wọ́n nípò lónìí, wọ́n mà lágbára o, ṣùgbọ́n ẹ lọ wò ó, ṣé wọ́n ra ọmọ bí àbí wọn ò ra ọmọ? Ẹ lè máa wò wípé owó tí mo ní yìí, ọmọ ló máa padà jogún ẹ̀, ṣùgbọ́n tẹ́ ẹ bá fún ọmọ ní ọjọ́ iwájú tó dára. Kíní kan wà tí wọ́n ń pè ní ọ̀nà tí ò dára, ọ̀nà jágajàga, ọ̀nà tóóró. Bẹ́ẹ̀ ni wọ́n ní tọ́jú ọmọ rẹ, pèsè ọmọ rẹ nítorí ọ̀nà tí ò dára, má ṣe pèsè ọ̀nà tí ò dára nítorí ọmọ tó bí. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká analyse ẹ̀ báyìí tí ò bá yé wa. Tọ́jú ọmọ rẹ nítorí ọ̀nà tóóró àbí ọ̀nà tí ò dára, má ṣe tọ́jú ọ̀nà tóóró nítorí ọmọ tó bí. Kí ni ìtumọ̀? Ní wípé téèyàn bá bímọ, tó bá ń tọ́jú ọ̀nà, ẹ mọ̀ pé ibi téèyàn bá rìn lóde ló mọ̀nà dé ṣá, àbí ẹ yo gbogbo kálukú ló ní ibùsọ̀ tiẹ̀ tọ́lọ́run sọ wípé ibùsọ̀ báyìí ló máa dé. Ìgbésẹ̀ ẹlòmíì ó lè jẹ́ 1,000 ibùsọ̀ lásán lọ́lọ́run ti sọ wípé ibùsọ̀ tiẹ̀ lélẹ́yìí o, tó bá ti lè débẹ̀, kò lè kọjá ẹ̀ láyé. Ó ti sọ ẹrù kalẹ̀ nìyẹn, ó ti dé ibùsọ̀ nìyẹn ìkẹyìn, the last bus stop. Now, tó o bá wá ń tọ́jú, ṣé mo pé wọ́n ní ibi tágbà bá gèkì sí, ibẹ̀ báyìí lọ́mọdé ń bà. Bẹ́ẹ̀ ni. Now, ó wá bímọ, ẹ mọ̀ pé ibi tá a bá jayé dé, ibẹ̀ náà lọ́mọ máa ti bẹ̀rẹ̀ sí ní gbé tó máa máa jẹ tiẹ̀ lọ. Kò sí bó ṣe lè wù kó rí, èèyàn ò ní gbàdúrà pé kóun ó ṣe lédè lẹ́yìn ọmọ. Torí náà ni Yorùbá fi sọ wípé kì í burú lọ́wọ́ bàbá títí kó ló dọwọ́ ọmọ òun lọ́run. Tó o bá wá ń pèsè ọ̀nà sílẹ̀ nítorí ọmọ tiẹ̀, òun pèsè ọ̀nà sílẹ̀ nítorí ọmọ tiẹ̀, òun pèsè ẹ̀, òun pèsè ẹ̀, tó o bá ti dé ibùsọ̀ tó jẹ́ ibùsọ̀ kẹ́yìn tá a mọ̀ sí last bus stop, tó o bá ti sọ ẹrù ẹ kalẹ̀, ọ̀nà tó dára, ibi tó o ti dúró yẹn náà, ibẹ̀ lọ̀nà yẹn ti pín sí, kò ní kọjá abẹ̀ mọ́. Ṣùgbọ́n tó o bá tí ọmọ bá tí ọwọ́ bá wá kú tán, tọmọ bá wá bẹ̀rẹ̀ sí ní tọ ọ̀nà yìí, tó bá bẹ̀rẹ̀ sí ní tọ̀, á máa falala, á máa fẹlá, á máa fẹ́gẹ̀, á relax, kò ní prepare rẹ̀ nítorí ọjọ́ iwájú, kò ní gbáradì ló ń jẹ́ bẹ́ẹ̀.
Tó bá ti wá débi tí ọ̀nà tí ó dára tó pin sí, á wá dé ìkóríta mẹ́ta àbìdí yakata tí ń dààmú àlejò. Síwájú ni kí n yà sí ni àbí ẹ̀yìn ni kí n padà sí? Ṣé kí n yà sọ́tún àbí kí n yà sósì? Á wá di kámi kámi kámi. Púpọ̀ nínú àwọn ọmọ bẹ́ẹ̀, wọ́n máa ń ṣe àṣìṣe tó sì jẹ́ wípé ọ̀nà ìparun náà ló máa padà yọrí sí, torí pé tó bá débẹ̀ tán, àwọn ò ní mọ báwo làwọn ṣe lè pèsè ọ̀nà fún àwọn láti lè gbé wọn dé ibùsọ̀ tiwọn. Ṣùgbọ́n tá a bá pèsè ọmọ wa nítorí ọ̀nà tí ò dára, tẹ́ ẹ bá sọ fún wípé, "Ọmọ mi, bó o ṣe ń lọ lọ́nà yìí o, tó o bá déwájú, o lè rí gbòǹgbò tó takò sọ́nà gbọ̀ọ̀rọ̀gbọ̀, mú àdá kó o gé e." Kì í ṣe nítorí ti ẹnìkan, ṣùgbọ́n nítorí àwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn. Tó o bá ń lọ lọ́nà, ó dénú igbó, ó rí i pé inú igbó dí, o mọ tó wà nú igbó, o sì fẹ́ kọjá bẹ̀, mú àdá dání, nítorí tó o bá débi tí igbó ti dí o, kó o lè ṣánko, kó o lè yẹ̀nà, kó o pèsè ọ̀nà fúnra rẹ̀. Tó o bá tún bọ̀, má mú àdá nìkan dání o. Tó o bá ń lọ nínú igbó, mú idà dání pẹ̀lú. Kí ni Yorùbá ń fi idà ṣe? Yorùbá ń fi idà jagun ni. Bẹ́ẹ̀ ni, torí náà ni Yorùbá fi sọ wípé ojú kan làdá ní, tó bá ti dojú méjì báyìí, ó ti di akọ̀. Kí ni Yorùbá ń fi idà ṣe? Ó ti di idà. Kí ni Yorùbá wá ń fi idà ṣe? Ogun ni wọ́n fi ń jà nílẹ̀ bàbá tiwa, nílẹ̀ Yorùbá. Ẹ̀ ń pèsè ọmọ yín fún ọjọ́ iwájú tó dára leléyìí, ẹ̀ ń pèsè nítorí ọ̀nà tí ò dára. Now, ìwọ tó lówó lónìí, tó rò wípé kò séyìí tó kàn ẹ́ o, wọn ò bá àpá gbogbo àwọn ọmọ Yorùbá tó kù, má gbàgbé wípé àwọn ọmọ tó ń oppress lénìí, àwọn náà ló máa bá yé ọmọ tiẹ̀ jẹ́ lọ́la, torí tó bá dọjọ́ iwájú, ọmọ tí òun fi owó bàjẹ́ lénìí, òun náà máa confuse tó o bá lọ tán, torí pé o ò fi ọ̀nà tí ó dára, o ò fi ẹsẹ̀ rẹ̀ kó o fi lé ọ̀nà tó dára. Nítorí náà, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká gbìyànjú lónìí. Kí ni ohun tí a fẹ́ ṣe fún ilẹ̀ bàbá wa? Tẹ́ni ọmọ ológo ti ń wí, Koiki Media ti ń sọ, ọmọ ọba ti ń sọ, Adéjọkẹ́ Àròpọ̀rin náà ti ń sọ tiẹ̀, Gbẹ̀dúmà ń sọ tiẹ̀, Èrèlú ń sọ tiẹ̀, Heritage TV náà ń sọ tiẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn, Ọmọlúkà náà gan ògbẹ́yìn, gbogbo oníkálukú, onírúurú ènìyàn. Bàbá wa Bàkáyì máa ń wí tiwọn, Àmọ̀tẹ́kùn ń sọ tiẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mélòó la fẹ́ kà nínú ìyẹn? Àdìpèlé àwọn tí ń ṣe ìwọ̀nba tí agbára wọn ká tí wọ́n lè ṣe náà nìyẹn. Ẹ má wàá wò pé èyí tí wọ́n ṣe yìí nìkan ni nǹkan tí wọ́n ṣe o. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe lórí atẹ́gùn, tó tún ṣe lábẹ́ aṣọ. Kí wá ni ẹ̀yin náà fẹ́ wá ṣe lónìí? Ṣẹ́yìn wá wò wípé ẹ wo, ẹ jẹ́ àgbàgbé ẹ̀jàre, kò lè ṣeé ṣe mọ́, ẹ jẹ́ àgbàgbé, ẹ̀rù ń bà mí lójoojúmọ́, lẹ̀rù máa ń bà mí sí bó ṣe máa jẹ́ gangan nìyẹn. Bàbá kan ló kọrin lọ́jọ́ sí, wọ́n ní, "Má ronú mọ́, ìwọ táyé ń pọ́n lójú, má ronú mọ́, ìwọ táyé ń jẹ níyà, ọba tó dá oníkálukú ló mọ ohun tó máa dà o lẹ́yìn wa ọ̀la o. Wọ́n ní básíkò ẹ̀dá bá fẹ́ tó o, èṣù àmì agbógun bí kò bínú pokùnso. Básíkò ẹ̀dá bá fẹ́ tó o, èṣù àmì àbí bí kò bínú pokùnso." Ẹ wo Júdásì, ó ti dé bèbè ibi tó máa rí gbàlà, ó fi owó ara ẹ̀ ṣera ẹ̀ nítorí owó. Ẹ wo àwọn ọ̀dàlẹ̀ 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 nílẹ̀ Yorùbá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì á kú, ayé á máa bá a kẹ́dùn, á máa bá àwọn ìdílé ẹ̀ kẹ́dùn. Ah, lágbájá yẹni re. Ẹ wo ìsàlẹ̀, kò yé gbogbo wa. Ohun tó pamọ́ lójú ènìyàn kedere ní lójú Ọlọ́run Ọba. Torí náà ni a ṣe ń pe Ọlọ́run Ọba ní alèwí lè ṣe, alèṣe lè wí, abetílukara bí ajere. Ọba tó mọ òpin láti inú ìbẹ̀rẹ̀, ó dá òpin kó tó dá ìbẹ̀rẹ̀. Ìgbà tó wá dá ìbẹ̀rẹ̀ tán ló wá ní, "Ó yá o, mo fi ń sí ìbẹ̀rẹ̀, máa bọ̀ wá bá mi lópin." Kò dẹ̀ síbi tí ojú Ọlọ́run ò dé. Ò bá wọ ìsàlẹ̀ ilẹ̀ lọ, tẹ́lòmíì bá kú, a máa bá a kẹ́dùn. Lóòótọ́, ó dára ká máa bá wọn kẹ́dùn. Torí náà ni ìwé mímọ́ gan ṣe sọ wípé ó ní ó dára láti lọ sí ilé ọ̀fọ̀ jù láti lọ sí ilé ẹ̀rín àbí láti lọ sí ilé àsè. Kí nìdí ni wípé a máa kọ́ ẹ̀kọ́ ní ilé àsè àti ilé ọ̀fọ̀. Irú ẹ̀kọ́ wo làwa fẹ́ kọ́ lónìí lórí nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá? Irú ẹ̀kọ́ wo lẹ̀yin fẹ́ kọ́ àwọn ọmọ yín tó ń bọ̀ lẹ́yìn lórí nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá?
Pẹ̀lú bá a ṣe ń sọ̀rọ̀ tá à ń pa, tá à ń sọ̀rọ̀, tá à ń pariwo, tá à ń ṣe gbogbo ẹ̀tọ́ yìí, síbẹ̀síbẹ̀ àwọn kan ṣe ń sọ pé ẹ wo, tó bá wù wọ́n kán ṣe, tó bá wù wọ́n kán má ṣe é. Má gbàgbé, ṣé o rí agbára tó wà lọ́wọ́ ẹ̀ tí wọ́n gbé dání, tó o rò wípé èmi máa lò ó fúnra mi nìkan, ẹ kò tẹ̀ sẹ́yìn tó kàn mí gan, ẹ tó bá pa wá pa wá náà ni. Yorùbá máa pe kinní kan ní alágbára má lérò. Ẹ má gbàgbé pé alágbára má lérò bàbá ọ̀lẹ ni. Agbára tó o ní lẹ́nìí, ipò tó o ní tó o lò ó, ọ̀lẹ ni ẹ́ o, useless, useless as anything. You are the most useless human being on earth if you cannot use it. Àbí òun wò wípé àgbà èmi ò kúkú lágbára, èmi ò kúkú ní nǹkan kan. Ìwọ tó wà tó ń wò mí nílé yìí, ṣé o rí bó o ṣe jókòó yìí? Ọlọ́run lè sọ ẹ́ di sọ̀rọ̀sọ̀rọ̀ tó máa dìde lọ́jọ́ kan, láàárín ọ̀sẹ̀ kan àbí ọ̀sẹ̀ 2. Nǹkan tí gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ nílẹ̀ Odùduwà yìí lórí ọ̀rọ̀ Odùduwà tí wọn ò lè achieve, tọ́lọ́run kàn máa dédé gbé ògo yẹn dìde. Ṣùgbọ́n torí pé ìwọ ń wò pé mi ò lágbára ẹ̀, èmi àti àwọn kan ń sọ̀rọ̀ ní lánàá lórí pé kí ni mass communication lórí ìdàbí kí ni journalism. Mo ní in fact mi ò dé studio rí láyé mi, mi ò dé studio rí ìpè wọ́n máa ń lọ sí radio station àbí nǹkan kan o, mi ò dé rí. Gbogbo nǹkan tá à ń ṣe yẹn, a kàn determine pé I can do this. Wọ́n ní what a heart can conceive, it can achieve. Tẹ́ ẹ bá dìde ládùúgbò tẹ́ ẹ wà, ẹ lè gba àdúgbò yín là, ẹ lè di òmìrán ládùúgbò yín, ẹ lè di Dáfídì tó máa bi òmìrán ṣubú ládùúgbò yín. Bó jẹ́ èèyàn méjì, ẹ má dúró di gbogbo ìgbà tí gbogbo ará àdúgbò bá jọ pé bóyá ẹja dìde. No, you can become an hero. Bá a ṣe ń sọ, ẹ má jẹ́ ó sú wa wípé gbogbo ìgbà la máa pariwo pé you can become an hero, you can become an hero, you can become an hero. Ó tẹ̀ ti sú wa. Wọn ò rí nǹkan míì tán máa sọ ni. Ṣẹ̀rí ọ̀rọ̀ tá a sọ lẹ́ni tá ẹ̀ gbọ́, ó lè jẹ́ ọ̀rọ̀ kan náà náà la máa sọ lọ́la tọ́lọ̀ máa fi yí ẹ lọ́kàn padà. Ẹ jẹ́ ká wá jókòó, ká wá wò wípé kí ló ń tá a fẹ́ ṣe. Aago 1 ó kù ìṣẹ́jú 14, tá aago 1 bá ti lù gẹ́rẹ́gẹ́ lọ́dọ̀ tiwa ń bí, a máa ṣe kíni, a máa kángára wa wọlé lálẹ́ tòní, torí àláǹfààní láti na fídíò yẹn sí orí àtẹ́gùn. À ń gbìyànjú tó bá a ṣe ń gbìyànjú tó náà ni kò ṣeé ṣe. Ṣùgbọ́n láṣẹ Ọlọ́run Ọba, ní ọ̀la, ọ̀la òde yìí, a máa dé tìjàtìjà, a máa dé togun-togun, a máa wòlú tìpátìkúùkù, tagbára tagbára. Ọ̀la yẹn máa lágbára. Bàbá wa bá a pèdè gbogbo ilẹ̀ Yorùbá, wọn ló máa látàn bọ́gí alágbára kọjá bẹ́ẹ̀. Ẹ ṣáà máa bá wa ṣíà ètò yìí, ẹ máa bá wa ṣíà. Àwọn tí wọ́n dẹ̀ ń wò wá lórí ètò lónìí, wọn ò tó nǹkan kan. Kí ló dé? Wọn ò tó nǹkan kan. Lánàá àrí 700 plus, 800 plus. Màtá wo àwọn tí wọ́n wò ètò lánàá tó ń gbà tá a parí ètò àti rí 21,000 plus. Ṣùgbọ́n wẹ́ a dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́ni lójú. Ọ̀pọ̀lọpọ̀ ní òtí ẹ̀ wo bí tá a wà. Ẹ̀yin èèyàn wa, ẹlẹ́dẹ̀ wa máa dọ́yọ̀ o. Ẹ má máa ní lọ́kàn pé ǹjẹ́ ṣáà lè gbalẹ̀ yìí ṣá, ojoojúmọ́ ló kàn ń sú mi ṣá, ẹ̀rù ṣá ń bà mí ṣá. Ẹ má jẹ́ kẹ́rù ó bà yín. Ẹ má jẹ́ kí ẹ̀rù kó bà yín. Èmi ní tèmi o, èmi ní tèmi o, mi ò mọ bọ́lọ̀ ṣe fẹ́ ṣe o. Mo nígbàgbọ́ tó dá mi lójú ni. Ẹ má wò pé bóyá a ní ohun ìjà ogun. Ẹ má dúró dìgbà tí gbogbo ẹnu Yorùbá bá máa kò. Gẹ́gẹ́ bí ìyá wa tó pè lẹ́ẹ̀kan, àwọn márùn péré, àwọn márùn péré ni wọ́n bẹ̀rẹ̀ ìjà Amẹ́ríkà. Ṣùgbọ́n ìgbà tó dé sáà kan, lóòótọ́ wọ́n pa púpọ̀ nú wọn o, ṣùgbọ́n ìgbà tó dé sáà kan, táwọn tó kù rí wípé ibi tọ́rọ̀ yìí ń lọ, tá a bá dìde ó mà máa lẹ́yìn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní dìde, wọ́n bẹ̀rẹ̀ sí ní dìde, wọ́n bẹ̀rẹ̀ sí ní dìde. Bó ṣe máa jẹ́ nìyẹn lásìkò tiwa, kò lè yí padà. Ewu àtìgbà táwọn Biafra ti ń pariwo tiwọn, tá a bá ní ká máa kà á ní méní méjì, láti 1967 tí wọ́n ti bẹ̀rẹ̀ ẹ̀, kò sí ọdún kan tí wọn ò kì í agitate fún Biafra. Ká wá sọ wípé láti 2015 Ni wọ́n ti bẹ̀rẹ̀ lónísànsán ọdún 5. Ìgbà wo làwa bẹ̀rẹ̀ tiwa? Ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ pé ọdún kan ni. Torí náà, ẹ má jẹ́ ká wà discouraged, ẹ má dẹ̀ jẹ́ ká wà discouraged, ẹ má jẹ́ ká wà carried away. Ẹ̀ ń tẹ́ ẹ súnmọ́ àwọn olóṣèlú tẹ̀ ń rí jẹ lábẹ́ wọn, ẹ má wà carried away o. It's better kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní prepare ara yín lẹ̀ báyìí, torí tẹ́ ẹ bá prepare ara yín sílẹ̀, wọ́n ní he who fails to plan plans to fail. Òun lẹ́yìn wá fẹ́ ṣù sínú méjèèjì. Are you planning to fail or you are you planning to fail or otherwise? If you don't plan to fail, then be ready to, I mean, don't fail to plan, then try to plan. So tó o bá ti plan, then you are already planning to fail or you've already planned to fail. So tá a bá ń gbọ́ he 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 ládùúgbò wa, ẹ má jà máa fi gbogbo ìgbà pé a sáré wọlé kíkú yìí má bàa ká wa mọ́lé. Ẹ jẹ́ káwa náà dìde gẹ́gẹ́ bí akọni. Ẹ wo báwọn ará abí yìí ṣe ń dìde tó ń rálé ràǹdà ara wọn. Ọ̀rọ̀ tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu ọmọ ẹ̀yìn àwọn terrorist yìí, òun náà lẹ máa gbọ́ lẹ́nu àwọn olórí wọn. Nítorí pé kí ni olè ṣe rí, ẹnu olè ló máa ń kò jù láyé. Ẹnu olè òun ló máa ń kò jù. Ṣe rí àwọn olóòótọ́ àti àwọn tí òun ṣe oníjàgídíjàgan èèyàn, ẹnu wọn ò kì í sábà kò. Wọ́n sẹ̀ tí n bá mú lágbájá yìí, máa fẹ́ nà pa. Ẹ ní sùúrù, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ á fi sùúrù ṣe é, ẹ jẹ́ á ṣe kinní kan. Ṣùgbọ́n àwọn olè àti àwọn ẹni ibi, wọ́n ní olè kò wá bí kò ṣe láti jí, láti pa àti láti parun. Àwọn ẹni ibi, àwọn ìka ènìyàn, wọ́n máa plan lẹ́yìn. Ṣe rí ìmọ̀ wọn máa ṣe ẹyọ kan ṣoṣo kún pé 100 nítorí ìwà ìkà tí wọ́n fẹ́ ṣe. So àwọn ẹni bí èèyàn ní ohun máa ń ṣe ọ̀kan jù, ṣùgbọ́n àwọn olódodo ènìyàn, ẹnu wọn ò kí ń ṣe ọ̀kan. Tó bá jẹ́ irọ́ ni mo pa, ẹja mi nítàn mọ́ lálẹ́ tòní. Torí náà, ẹ̀yin èèyàn wa, ẹ má jẹ́ kí ohunkóhun kó bu omi tútù sí i lọ́kàn látàrí wípé àwọn ọba àbí àwọn gómìnà àbí àwọn olóyè àbí nǹkan kan. Mo dẹ̀ tún gbọ́ nǹkan kan, èmi ò mọ̀ bóyá òótọ́ àbí kì í ṣòótọ́, ṣùgbọ́n èmi kò ní kí n sọ ni. Tó bá jẹ́ òótọ́ ni, ẹ bá wa pe àwọn OPC factions, torí mo gbọ́ pé wọ́n ti ń bára wọn jà nítorí ipò. Ṣé ọ̀rọ̀ ipò ló kàn ní? Tó bá jẹ́ lóòótọ́ ni o, èmi ò tí ì fìdí ẹ̀ múlẹ̀, mi ì tí ì fìdí ẹ̀ múlẹ̀, ṣùgbọ́n tá a bá fìdí ẹ̀ múlẹ̀ la máa tó mọ̀ wípé lóòótọ́ ni àbí bẹ́ẹ̀ kọ́. Ṣùgbọ́n tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ̀yin èèyàn wa, ṣé ipò ló kàn lọ́wọ́ yìí? Ṣé ipò ló kàn lọ́wọ́ yìí àbí ká dìde ká jà fúnlẹ̀ bàbá wa? Òmìnira ìtúsílẹ̀ lélẹ́yìí, ìdáǹdè lélẹ́yìí, òun làwa ń jà fún. Kì í ṣe wípé èmi ni mo fẹ́ di olórí, èmi mo fẹ́ di olórí. Wọ́n ní bí kò bá ṣe pé Olúwa kọ́ ilé náà, àwọn tí wọ́n ń kọ́ wọ́n kàn ṣe lásán ni. Asán, iṣẹ́ asán lásán ni wọ́n ń ṣe, àfìgbà tí Ọlọ́run bá ṣetán láti kọ́. Wọ́n ní ilé tí Ọlọ́run kò bá kọ́, ẹ̀dá kan ò lè kọ́. Bẹ́ẹ̀ ni, ohunkóhun tí Ọlọ́run bá mi ò bá tí Ọlọ́run bá ti ṣe, kò sí ẹ̀dá tó lè yí padà. Hello, ma.
Bàbá ìjìnà, ẹ wo nǹkan tí mo send sí yẹn. Wọ́n pa àwọn èèyàn lọ́wọ́lọ́wọ́ báyọ̀ ní ọbẹ̀.
Okay, ma. Okay, ma.
Ẹ wò ó. Mo send it sí just now.
All right. Okay, ma. Okay. Ẹ jẹ́ kí n wò ó. Wikimedia Edmond Obilo interview with Adeniyi, Yorùbá Matters, the National General Ẹ jẹ́ kí n wò ó. Let's table this matter. At least 37 herdsmen and 5,000 cows illegally occupying the Ondo State Forest Reserves have been chased out by Ondo State kìnìkan. Ẹ jẹ́ kí n wò ó. Ah, system yẹn ò open. System yẹn ò open. Okay. Ìjọba Nàìjíríà ti tà wá. Kí ni ìtumọ̀ Kí ni ó sọ fún kíní kan? Ẹ má bínú o, mò ń gbìyànjú láti wo fídíò yẹn ni ò, torí fídíò tó ń send sí mi bí, this is yesterday. Ẹ jẹ́ kí n Wikimedia. Ẹ má bínú, ẹ̀yin èèyàn wa.
But before now, before
Fídíò yẹn ò dé bíbá yẹn, ìyá wa tẹ́ ẹ bá ń gbọ́ wa nílé. Fídíò yẹn ò tí ì tẹ̀ wá lọ́wọ́ mọ́, kò tí ì tẹ̀ wá lọ́wọ́. Fídíò yẹn ò tí ì tẹ̀ wá lọ́wọ́. Ṣé ẹ rí, ẹ̀yin èèyàn wa nílé, ẹ̀yin èèyàn wa nílé, kínní kan wà tí mo fẹ́ pe àkíyèsí wa sí. Kínní yìí á máa dùn mí, á sì máa bí mi nínú tí mo bá ti ń gbọ́ irú nǹkan báyìí. February 4, 37 herdsmen, 5,000 cows chased out of Ondo forest reserves. Okay. Oyo police parade 11 suspected kidnappers, killers of Ibarapa bush businesswoman Adisa Sherifat, others. Mi ò rí àyà wa. Ẹjọ́ tí ẹ bá ń gbọ́ wa nílé, a receive fídíò tí ẹni ẹ send sí wa mọ́, a receive ẹ. Kínní kan ó máa ń jẹ́ nǹkan tó yẹ pé ó máa ń bí mi nínú, tó dẹ̀ máa ń dùn mí fún àwọn ènìyàn wa. Ẹ jẹ́ n sáré sọ, ẹ jẹ́ n sáré sọ. Ẹ mọ kínní náà tó máa ń bí mi nínú, tó máa ń dùn mí. Ìgbà tí ẹ bá rí tí wọ́n ń pa àwọn ènìyàn, ẹ láǹfààní láti cover wọn, láti ṣe fídíò wọn, ẹ dẹ̀ gbìyànjú láti defend irú ẹni bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, kí ni ká pẹ̀lú eléyìí? Má gbàgbé, àwọn kan ti ń pariwo nígbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn ní north. Ìgbà tí wọ́n pa ní Benue, wọ́n ń pariwo, wọ́n tàn bẹ́. Ó sọ̀rọ̀, ó ní ẹ̀yin tẹ́ ẹ wà ní south, ẹ má sun àsùnpìyè o. Gbogbo Christian tó wà ní ọ̀dọ̀ wa àti àwọn Muslims tó wà lọ́dọ̀ wa, gbogbo wọn káwọ́ gbéra. Bó ṣe ń pa Christian tó ń pa Muslim tó ní north, wọ́n káwọ́ gbéra. Wọ́n sọ ń gbà pé ẹ̀yin Christian ní South West àti South East, tẹ́ ẹ káwọ́ gbéra bí wọ́n ṣe ń pa àwọn èèyàn yín ní north yìí, wípé ó sì ń bọ̀ lọ́dọ̀ yín o tẹ́ ẹ bá tètè dìde. Kò sí Christian kankan tó dìde o. Now, ẹ jẹ́ kí n wá liken ẹ̀ pẹ̀lú fídíò tí mò ń sọ yẹn. Lè máa wò pé kí ni ó kan àwọn tí wọ́n pa ní north pẹ̀lú àwọn tí pẹ̀lú nǹkan tí ìyá wa sọ yìí. Mo wá sọ ìbáṣepọ̀ tó wà láàrin wọn. Orí ẹni tí Fúlàní ń pa, táwọn terrorists ń pa, tó dẹ̀ láǹfààní láti ṣe video coverage ẹ̀, ẹ̀ láǹfààní láti ṣe video coverage, ẹ wá láǹfààní láti defend ẹni tí Fúlàní ń pa, ẹ wá ń ṣe video coverage, ẹ wá ń send ẹ̀ sí gbogbo ayé. Ṣé kí àwọn tó wà ní orí agbègbè kó wá defend, kó wá gbà yín kalẹ̀ ní? Má gbàgbé pé ẹni tí wọ́n pa lẹ́ni tí wọ́n ń wò, tó ń wò lẹ́ni, ó lè jẹ́ tán ní tiẹ̀ lọ́la. Ṣùgbọ́n tó bá yẹ pé ó dìde lásìkò tí wọ́n fẹ́ pa yẹn, tẹ́yìn méjèèjì bá jọ pawọ́pọ̀, ó ṣeé ṣe kẹ́ ẹ overpower ẹni tó fẹ́ pa nìyẹn, kó má pa, kó wà láàyè. Eléyìí ni wọ́n ń pè ní self defence. Social media kọ́ ló máa defend wa o. Àwọn tó wà l'abroad kọ́ ló máa defend wa. United Nations kọ́ ló máa wá gbàdá lọ́wọ́ àwọn terrorists, àwọn gbésùmọ̀mí o. Ẹ̀yin àti èmi lájọ máa gba àdá àti ìbọn lọ́wọ́ terrorist yìí tí wọ́n ń destroy wa tọ́ntọ́n tọ́ntọ́n, tí wọ́n ń ṣe kíni, tí wọ́n ń da peace ilẹ̀ wa rú. Ìyá, fídíò yìí ò dọ́dọ̀ wa sẹ́ẹ̀, fídíò yìí ò dọ́dọ̀ wa rárá. Ẹ wò ó, XXXX ló kàn kọ, ẹ rí, XXXX ló kàn kọ síbẹ̀ fún wa, which means pé fídíò yẹn ò drop lọ́dọ̀ wa ń bí. Ṣé ká ní WhatsApp block ẹ̀ ní àbẹ̀wò? Kò yé mi o. Torí náà, àbí o, ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun púpọ̀. Ìyá wa Ṣọ́nà Ìkèyẹ́ni sí wọ́n ní our people in location 419 should do the same as they are doing in Ghana now. Bẹ́ẹ̀ ni, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Ghana. Wọ́n wọnú gbótọ̀ wọn lọ, wọ́n pa màálù wọn lọ rẹ́rẹ́rẹ́rẹ́. Wọ́n wá bẹ̀rẹ̀ sí níbẹ̀, wọ́n ẹ fún wa lọ́jọ́ 7 ẹja kẹ́rù wa. Ṣùgbọ́n ìgbà tí wọ́n pa àwọn, wọ́n pa yín, ẹ wá nagi mú kalẹ̀, ẹ wá láǹfààní, ẹ ráyè láti gbé ẹ wo ẹ, wọ́n ti ń pa wá tán o, ẹ wo, wọ́n ti pa àwọn èèyàn wa, ẹ wọ́n ti pa kinní kan, wọ́n pa kinní kan. Ẹ lọ kẹ́ defend ẹni tí wọ́n ń pa. Injury to one It's an injury to all. Ẹ wo fídíò tí mo play lánàá níbi tí olórí burúkú yẹn ti ń sọ̀rọ̀ wípé tí wọ́n bá touch èèyàn kan nínú Fúlàní, pé gbogbo Fúlàní ni wọ́n ti touch. Wọ́n ń brainwash wọn. Nǹkan tí ẹ bá gbọ́ lẹ́nu ọmọ ẹ̀yìn Fúlàní, òun náà lẹ máa gbọ́ lẹ́nu olórí, torí olè ni wọ́n, wọ́n fẹ́ wá jalè. Torí náà, oríṣiríṣi àrékérekè, ọ̀nà àrékérekè ni wọ́n máa gbà. Àwa tá a wájọ́ ọmọ Yorùbá ni kí a má gbà fún wọn. Fídíò yẹn ò dọ́dọ̀ wa mọ̀, ẹ jọ̀ọ́ mọ̀. Torí náà, ẹ̀yin èèyàn wa, aago 1 ó ti lù lọ́dọ̀ wa ń bí, ó kù ìṣẹ́jú 1 péré, bí ìṣẹ́jú àyá bíi mélòó kan. Torí náà, a ní rí jù báyìí lọ lónìí. Ẹ jẹ́ ká lọ ṣiṣẹ́ lórí system wa, bóyá ká tún free memory ẹni o, bóyá ká ṣe àwọn nǹkan kan lórí page wa ni o, I don't know. Ṣùgbọ́n ní ọ̀la, láṣẹ Ọlọ́run Ọba, a máa padà wá sí orí ètò yìí. Ṣùgbọ́n kí a tún máa lọ, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká lọ sí ojú ọjà náà, ká lọ sójú ọjà, ẹ jẹ́ ká lọ sójú ọjà.
Change your sick story into a health story today with Juice Plus. With Juice Plus, you can activate and reactivate your healthy lifestyle and get grinding again in your day-to-day activities and enhancing total productivity in whatever you do. At Juice Plus, we make all-round healthy food blend that reduces your belly fat and speed up your metabolism. Other health benefits you get at Juice Plus include increased energy, increased recovery, liver cleaning, manpower, stress and anxiety reduction, hair and nail strengthening, decreased allergies, helps sleep better, improved skin, improves pregnancy condition, helps lose weight, inflammation reduction, and lots more. Visit http://bfemi-davis.canada.juiceplus. Juice Plus, health for all good.
Ẹ ṣeun púpọ̀. Kò sígbà tí ẹ ní lè ṣerú nǹkan tẹ́ ẹ bá fẹ́ ṣe, ká má wulẹ̀ tanra wa. Kò sí, yálà ìjọba support àbí ìjọba ò support. Mo ti sọ lẹ́ẹ̀kan, mo ní àgbàrá ò lóun ò ní lé wó, onílé gangan ni ò ní gbà fún un. Ọdún mélòó la wá fẹ́ ṣe léyìí dà? Ẹ̀já bira wa. A ní jù báyìí lọ lónìí. Ẹ̀yin èèyàn wa, ẹ lọ sórí YouTube wa, kẹ́ máa subscribe ńbẹ̀. Well, ọmọ ìyàwó Ọmọlára Ìyábọ̀dé Àjàlá, question yẹn máa difficult láti dáhùn láti ọ̀dọ̀ mi bí. Ẹ̀ ń béèrè pé kí ni nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sí àwọn tí wọ́n arrest nílé olóyè Wọlé Ṣóyínká. Èmi ò lè dáhùn yẹn o, torí pé kí ni, èmi ò kí ń ṣe ìjọba location 419, èmi ò dẹ̀ sí ní location 9 lásìkò yìí. Nítorí náà, àwọn ọlọ́pàá àti ìjọba location 9, àwọn ni wọ́n lè dáhùn ìbéèrè yẹn. Ẹ ṣé gan ni. Ẹ máa tẹ̀lé gbogbo platform wa lórí social media. Ìjìnlẹ̀ Rédíò ní lórí YouTube, Ìjìnlẹ̀ FM ní lórí Facebook, Ìjìnlẹ̀_radio_mark_turkey òní lórí Instagram, Ìjìnlẹ̀ FM 2018 òní lórí Twitter. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí á pàdé ní ọ̀la pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ṣùgbọ́n ká tó máa lọ, ẹ jẹ́ ká gbọ́ orin ilẹ̀ Odùduwà. A fẹ́ preamble lálẹ́ tòní. Ẹ ṣeun púpọ̀, ó dàárọ̀.